Káyọ̀dé Ìmọ̀lá. Mo kí gbogbo ẹ̀yin chairman YSDM in every country of the world. Mo kí gbogbo ẹ̀yin YSDM chairman in every state in our own homeland, Yorùbá land. Mo kí gbogbo ẹ̀yin secretary, members of the executive council, World Council of YSDM. Mo kí gbogbo yín o. The big question on every tongue láàrin wa láti oṣù bíi díẹ̀ sẹ́yìn ni pé ìjọ wo la máa bẹ̀rẹ̀ rally wa? Wá ní ìfẹ́ pẹ̀lú ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run láti wá sọ fún yín báyìí lálẹ́ wípé tó bá di láàárọ̀ ọ̀la, gbogbo wa ká jáde síta nílé wa. Ẹnìkan kan máa lóhun wọkọ̀ lọ sílẹ̀ ìlú ẹlòmíràn lọ ṣe rally. Ọ̀tọ̀ Èkó àti Ìbàdàn ní center of attraction nílẹ̀ wa, but this time around, the center of attraction will be your own village. Ibi tí ẹ bá ń gbé, ibẹ̀ lẹ ti máa ṣe rally. Ibi tí ẹ bá ń gbé, ibẹ̀ lẹ máa ṣe rally. Ìbá jẹ́ bẹ̀ náà bí ẹ o, ìbá má jẹ́ bẹ̀ náà bí ẹ o, but òun gbé ibẹ̀, ibẹ̀ náà ló ti máa ṣe rally tiẹ̀. Ẹ̀sọ́ mo fẹ́ bẹ gbogbo yín, tó bá di lọ́la lágbára Ọlọ́run, tomorrow, the 12th day of June 2025, a máa bẹ̀rẹ̀ rally wa. And June 12 yẹn, ó tún ní significance kan tá a fi choose yẹ. Significance náà ni pé ìjọ Freedom Day nílẹ̀ Yorùbá nìyẹn, ìjọ tí gbogbo wa tá a jáde, tá a dìbò dáadáa fún
Democracy Day.
Tá a dìbò fún dáadáa, tá a wá rántí báyìí wípé wọ́n gba ìbò yẹn sọnù lọ́wọ́ ẹ̀. Kì í ṣe pé wọ́n gba ìbò yẹn sọnù lọ́wọ́ ẹ̀ nìkan, wọ́n wá gba ẹ̀mí ẹ̀ mọ́ra. Tá a bá rántí lọ́la, ká máa rántí pé ìjọ yìí ó yàtọ̀ ní life àwa Yorùbá. Àpẹẹrẹ wọ́n rig election, wọ́n ṣe kíní kan, bàbá wa ló win election, ṣùgbọ́n wọ́n rig ẹ̀ nǹkan kan, bọ̀ tí eléyìí ti 1992 June, 1993 June 2 yẹn, nǹkan tí àwọn Yorùbá máa máa ròyìn fáwọn ọmọ wa láéláé ni. And therefore, it is a good thing that we are starting our rally. Kì í ṣe pé ọ̀la nìkan ni rally yẹn o, kì í ṣe ọ̀la nìkan o. We are just starting tomorrow. Gbogbo wa ká lọ fi ọkàn sí wípé a máa máa ṣe rally yẹn lọ díẹ̀díẹ̀. Ó lè tó jọ́ 5, ó lè tọ́sẹ̀ kankan. Tí ò bá tí kórajọ tó lọ́la, ẹ jẹ́ kó kórajọ sí better lọ́túnla ní Tuesday, ní ìjọ Saturday. Tó bá tún wá dé Sunday, ẹ jẹ́ kó túnbọ̀ wá pọ̀ sí. Ẹ jẹ́ ká máa pọ̀ sí lójoojúmọ́ kí gbogbo ayé bá lè rí. Àwọn ọmọ yín tán ní technology, tán mọ bó ṣe máa ṣe, wọ́n ti ṣètò wípé gbogbo ayé ló máa máa rí wa nílùú àti ìletò wa káàkiri ilẹ̀ Yorùbá. Ìlú kankan, ẹ má ṣe pé ẹ jáde o, torí record ńlá lélẹ́yìí o. Tó bá di lọ́la, ńgbà tán bá ń sọ pé ìlú tiyín ẹ jáde ńbẹ̀, ẹ nílè lẹ́nu sọ̀rọ̀ o. Ọlọ́run ò ní ṣe ní lẹ́ni tí ò ní lẹ́nu sọ̀rọ̀ o. Ẹ jẹ́ kí gbogbo wa jáde. Everybody get out and let us show that we want our country. Very, very important. Tá a bá dẹ̀ máa jáde, ẹ rántí nǹkan tá a máa sọ nígbà gbogbo sí ara wa wípé àwa ò kì í ṣe oníjàgídíjàgan o, àwa ò kì í ṣe oní violence o, àwa ò kì í ṣe ní pààyàn-pààyàn o, àwa ò kì í ṣe gúnyàn lọ́bẹ gúnyàn lọ́bẹ o, àwa ò kì í ṣe pé àwọn tó ń pa ọlọ́pàá, tó ń pa sójà ní títì o. Àwa ò ṣerú yẹn tiwa o. Àwa fẹ́ fi hàn pé à ń fẹ́ nǹkan tá à ń fẹ́. A dẹ̀ fẹ́ fi hàn aráyé pé pẹ̀lú ìfẹ́ la fi fẹ́. Kò sí pé a bá yàn kankan jà. We are not protesting against anything or anybody. We are just showing to the world that we want our own country. That's all. Mo bẹ̀ yín kí gbogbo ajá jáde. Ẹnìkan kan má mú nǹkan ìjà dání pé màá mú ọ̀bẹ sápò, màá mú àdá dání, màá wá idà kan, màá mú dání, màá wá kùkù, màá wá igi tí màá fi lùyàn, tí màá fi hàn. Gbogbo wa, aṣọ funfun gidi ní kẹ́ jẹ́ ká wọ̀. Aṣọ funfun ní kẹ́ jẹ́ kí gbogbo wa wọ̀. Kò sẹ́ni tí ò láṣọ funfun kan, one type or other nílé. Ẹ jẹ́ ká wọ aṣọ funfun lọ́la. Ká dẹ̀ máa wọ aṣọ funfun every day until this rally ends. Then orin ayọ̀ ni ká dẹ̀ máa kọ. Placard tẹ́ máa lò, mo mọ̀ pé ó ti máa ready ní ọ̀pọ̀lọpọ̀ ìlú àti ìletò báyìí. Kẹ́ gbé jáde lọ́la. Yorùbá Nation, no going back. Yorùbá Nation now. Separation from Nigeria now. Gbogbo wọ̀nyẹn, ẹ kó jáde.
Ẹ jẹ́ kí gbogbo ayé rí. But mo tún repeat, ẹ má jẹ́ ká ṣùwà bí ẹni tó ń báyàn kankan jà o. Àwọn ọlọ́pàá lè wá ṣe ara wa náà làwọn ọlọ́pàá. Wọ́n lè wá kàn ṣe gàgàrà dé pé àwọn ẹ farabalẹ̀, kẹ́ bá wọn fi sùúrù sọ pé a ò bá nìkan kan jà. We are not rally, we are not demonstrating, we are not protesting against the government, we are not protesting against the president, we are not protesting against our governor. We just want our own country and we want the world to see us that we want it. Àwọn bíi méjì mẹ́ta tó ń ṣe leader wa nìkan ò lè máa sọ. Gbogbo wa fẹ́ fẹnu ara wa sọ. Òótọ́, bàbá lè máa sọ, kí Sunday Igboho máa sọ náà, kí alàgbà wa Sunday Igboho kó máa sọ, kí deputy bàbá Akínọlá kó máa sọ, kí Èmọ̀lá kó máa sọ. Ṣùgbọ́n a ò fẹ́ kó jẹ́nu wọn nìkan lẹ ti máa gbọ́. Ẹ fẹ́ ká a fẹ́ gbọ́, a fẹ́ ká gbọ́ lẹ́nu every Yorùbá person pé à ń wá country tiwa, a sì ń wá, kì í ṣe tìjàtìjà, kì í ṣe ti pé a fẹ́ dàlúrú rárá rárá rárá. Ẹ má jẹ́ kẹ́nìkan kan fara ya nǹkan kan. Ẹ má jẹ́ kó necessary pé ọlọ́pàá wa máa caution ẹnìkan kan débi pé wọ́n arrest. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣera wa ní dáadáa as much as possible, ká dúró níwájú ilé wa, ká wọṣọ wa funfun, ká dẹ̀ gbé placard kékeré tá a bá kọ, tí ọmọ wa bá bá wa kọ. Ló ṣe èédú lásán ló mú ní lójú ààrò tó fi kọ́ sára pépà funfun ara ẹ̀ náà ni. Ẹ jẹ́ ká ṣe kó dáa látọ̀la lọ, kì í ṣọ̀la nìkan o. Tá a bá ṣe lọ́la, àtún bọ́sì lọ́túnla, bọ́sì jọ́ mẹ́rin èyí and so on. Nǹkan tí mo fẹ́ sọ fún yín lálẹ́ nìyẹn. Iṣẹ́ tí gbogbo ọmọ Yorùbá ní kí n jẹ́ fún yín nìyẹn. Iṣẹ́ tí Oòduà ní kí n jẹ́ fún yín lénìí nìyẹn. Iṣẹ́ tí Olódùmarè tó dá àwa Yorùbá, tó dá wa, tó ṣe wá ní èèyàn ọlọ́lá, olóye, alágbára, iṣẹ́ tó ní kí n jẹ́ fún yín ni mò ń jẹ́ fún yín. Ó máa dáa fún Yorùbá o. Tá a bá wá kúrò lórí gbogbo, ẹ máa ronú sí bẹ́ẹ̀ ṣe ń káàkiri yẹn. Ẹ máa ronú sí kí láti ẹ̀ ṣe máa ṣe country wa tá a yàtọ̀ sí Nàìjíríà. Nàìjíríà kì í ṣe irú country tó yẹ kán bá rú Yorùbá rárá o. Nàìjíríà kì í ṣe irú ibi tó yẹ kán bá wa. A ti ready láti lọ, a ti ready láti kẹ́rù wa ká kúrò ní Nàìjíríà. Ọlọ́run á sì lànà fún wa, á lànà fún wa. Ọlọ́run máa lànà fún wa. A máa jáde pẹ̀lú ayọ̀, pẹ̀lú ijó àtayọ̀. Ó dàbí ọmọ kan tó ṣe announcement lórí media ẹ̀ níjẹta àbí ìjẹrin, ní òtítọ́ ọjọ́ 5 báyìí. Ó kàn ń sọ̀rọ̀ mìíràn lọ, ló dédé sọ pé, "Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, peacefully la máa jáde kúrò Nàìjíríà, tijó tayọ̀ la máa fi jáde." Ẹni tó bá èmi tí mo jẹ́ bàbá yìí tí mo wò máa ń wọ́n dàbò lọ́mọ, nǹkan tó ń sọ ò ní nǹkan kan ṣe pẹ̀lú eléyìí tó wá sọ yìí. Ó dàbí pé Ọlọ́run ránṣẹ́ sí wa through her ni. Tijó tayọ̀ la máa kúrò Nàìjíríà o, lágbára Olódùmarè. But ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, ká ṣe kí gbogbo ayé rí wípé àwọn ará bí ò wáyé wá jà o, àwọn ará bí ò wáyé wá lu ọlọ́pàá, wọn ò wáyé wá ju òkúta sáyé sọ́lọ́pàá o. Wọn ò ready láti hurt ọlọ́pàá kankan àbí sójà kankan o. Àwọn kan fẹ́ show fún aráyé, fún gbogbo ayé pátápátá pé àwọn fẹ́ country tiwọn. That is it. Mo kí yín o. It starts tomorrow. It goes on on Saturday. It goes on on Sunday. It goes on on Monday. It goes on. Tó bá dẹ̀ dé stage tó bá ní nǹkan tá a ní ìdí láti wá sọ, àwa sọ pé wẹ́ bá a ṣe ṣe yìí, ó ti dáa, ó tó time láti wá sọ nǹkan gan-an tó yẹ ká sọ báyìí. Mo dúpẹ́ o, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á dúró tì wá o, Ọlọ́run á bá wa ṣe o. Ọlọ́run tó dá wa, tó fún wa ní gbogbo ọgbọ́n àti òye tá a ní nílẹ̀ Yorùbá, á fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n sí báyìí o láti lè ṣe léyìí kó dáa gan-an, kí gbogbo ayé mọ̀ wípé àwọn wọ̀nyí yàtọ̀ lóòótọ́. God bless you all. Mo dúpẹ́ o, kò ju bẹ́ẹ̀ yẹn lọ. Tomorrow we are all going to the streets láago 7 àárọ̀. Tá a bá ti jẹ oúnjẹ àárọ̀ tán, kí gbogbo wa ká jáde síta in our white clothes, ká dẹ̀ ṣe. Tó bá tún dọ̀tún la, ká tún jáde. Ká ó bó ṣe é ṣe tó bá jágbàlagbà, ẹ lè ṣe àárín púpọ̀ kọjá iwájú ilé yín. Ó lè jẹ́ pé iwájú ilé yín gan lẹ máa jókòó sí, tẹ́ máa wọṣọ yín funfun, táwọn ọmọdé á máa ṣeré lọ́dọ̀ yín. Ó lè jẹ́ bẹ́ẹ̀ yẹn ni. That's it all. Àwa ò ní kí anybody máa pé àní jáde lẹ́jọ́ kan. Àwa ò ṣerú yẹn. Ẹ a máa bá ọlọ́pàá jà? A bá ọlọ́pàá jà, a bá anybody jà, a bá ìjọba jà, a ò bú ìjọba. Aláàfẹ́ pé mú country tiwa. A lè fi burúkú ṣe ìpilẹ̀ṣẹ̀ country wa. Gbàdá bá la fẹ́ gba country wa, tá a lọ ń jà, tá a yìnbọn, tá a yẹ, tá a pa àyàn, téèyàn tá a ń pa lára wa, burúkú la fi ń bẹ̀rẹ̀ yẹn. Ọlọ́run ní jẹ́ ká fi burúkú bẹ̀rẹ̀ o. Dáadáa dáadáa, ijó àtayọ̀, ìfẹ́ àti inú dídùn la máa fi bẹ̀rẹ̀ country wa.
Ẹ ṣé, mo kí yín, ó dàbọ̀.
Ẹ ṣeun, adúpẹ́ daddy. Òun náà lẹ ti gbọ́ yẹn, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ ti gbọ́ ìròyìn ayọ̀ tí bàbá mú wá fún wa nìyẹn tí wọ́n sọ fún wa. Ẹ jẹ́ kí a tẹ̀lé nǹkan tí bàbá sọ. Kémi tuntun sọ, bàbá sọ wípé tí a bá ń jáde lọ́la, láti ọ̀la lọ, aṣọ funfun òun náà ní ká wọ̀. Ẹni tó bá ní cap funfun ẹ̀ náà kó de. Àdúgbò ìlú tí ẹ bá ń gbé òun ni kí ẹ ti jáde. Ẹ má ní ẹ láti Ìbàdàn ẹ wá ń lọ sí Èkó, àbí láti Èkó ẹ ń lọ sí Ọ̀yọ́. Ẹni tó bá wà lọ́yọ̀ọ́, ẹ ṣe lọ́yọ̀ọ́, ẹ jáde kẹ́ ẹ pọ̀. Ẹni tó bá wà ní Ìbàdàn kó ṣe nìbàdàn, ẹni tó bá wà ní Abẹ́òkúta kó ṣe lábẹ́òkúta. Kí ẹ má mú nǹkan kan dání, ẹ má mú nǹkan ìjà kankan dání. Kò sẹ́nì kankan tó ń bá wa jà, ọlọ́pàá ò bá wa jà, army ò bá wa jà, wa náà ò dẹ̀ bẹ́ẹ̀ nìkankan jà. Ẹ̀hónú wa la fẹ́ fi hàn wípé ilé tó lọ, ọmọ Yorùbá, ilé tó lọ. Nǹkan tí bàbá sọ fún wa nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ̀lé àṣẹ tí wọ́n sọ fún wa. Ẹ àwọn ọlọ́pàá yìí náà àti ọlọ́pàá ni àtàwọn army ní ṣé bára kan náà ni wá. Àwọn náà ìyà ń jẹ wọ́n, kódà ìyà tó ń jẹ wọ́n ju tiwa lọ. Nígbà tó bá ń san 50,000 fún police, tó dẹ̀ ń san 100 fún army, ẹ mọ iye tó jẹ́ nílùú yìí, £20, £30, owó téèyàn fi ń jẹun lójúmọ́ tí wọ́n ń san fún yàn lóṣù, lẹ́ni tó níyàwó tó lọ́mọ, tó máa sanwó ilé, tó máa sanwó school ọmọ, tó máa san oríṣiríṣi. So gbogbo wa nìyà jọ ń jẹ ẹ̀. So wọn ò lè dojú ìjà kọ yín. Wọ́n dẹ̀ tó bá rán wọn, tó bá rán níṣẹ́ ẹrú, wọn á fi tọmọ jẹ. Èyí tẹ́ ẹ bá jọ wọn ọlọ́pàá wa náà, tẹ́ ẹ jọ wọn, tẹ́ ẹ já mi, tọ́run bá rán yín iṣẹ́ tí mo mọ̀ pé wọn ti ẹ̀ ní rán yín nírú ẹ̀, ẹ fi tọmọ jẹ. Àwọn army míì, àwọn police míì, wọ́n lè má rán wọn níṣẹ́ yẹn o, kó fẹ́ jẹ́ṣẹ́ tara wọn. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọmọ Yorùbá ni yín, ìjà Yorùbá dẹ̀ ni ló ń jà, kò dẹ̀ ń ṣèjà ká jáde kó fi ẹ̀hónú hàn ni. Òun náà ni bàbá wa sọ. Torí bẹ́ẹ̀, ẹ jáde. Wọ́n ní látọ̀la lọ, rally ti bẹ̀rẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátá ló ti bẹ̀rẹ̀. Ẹ kóra jọ kí ẹ jáde. Àwọn tó bá lè jáde lógún, lọ́gbọ̀n, ní 50, ní gbogbo, ẹ jáde papọ̀ kí ẹ ṣe kí ni, kí ẹ fi ẹ̀hónú yín kẹ́ fi hàn. Wọ́n dẹ̀ ti sọ placard, ẹ gbé jáde. Gbogbo wọn tẹ bá fẹ́ kọ síbẹ̀, ẹ kọ síbẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ tún rọ̀ wọn pictures níbi tí àwọn Fúlàní tó ti ṣe síyá mẹ́wàá fún wa, àwọn tó gé lórí, àwọn tó gé lọ́rùn, àwọn tó ṣe kí lọ́ ṣe ń pè kan, ẹ gbé jáde kẹ́ ẹ fi hàn. Ẹ kọ wọn nǹkan sí nǹkan tẹ bá kó jáde lọ. Ọlọ́run á dẹ̀ ṣe nírọ̀rùn fún wa. Ẹ rí wípé ìgbà tí Ọlọ́run ní ká jáde gan lélẹ̀, ẹ rí pé ìrọ̀rùn ló máa bá wá, kò ní sí nǹkan kan, kò ní síjà, kò ní sápọn. Ẹ ṣe mi mọ̀ bóyá daddy tún ṣì wà ń bẹ̀, ìgbìyànjú tí wọ́n fẹ́ fún wa, bí bàbá wa ẹ̀ mọ̀ ńlá tí wọ́n bá wà ń bẹ̀, àbí bàbá wa Akínọlá George ni, tẹ bá ní nǹkan tí ẹ fẹ́ sọ láti fi kín bàbá lẹ́sẹ̀, bóyá kí ẹ gbá gbóhùn sókè. Bàbá Káyọ̀dé Ẹ̀mọ́lá, tẹ bá wà ń bẹ̀, bá gbóhùn sókè sà. Ṣé wọ́n wà ń bẹ̀?
Wọ́n wà nínú ilé, àmọ́ bá wọ́n ń gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Ok, bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́lá, tẹ bá wà ń bẹ̀, ẹ bá gbóhùn sókè sà. Bàbá wa Akínọlá George, tẹ bá wà ń bẹ̀, ẹ bá gbóhùn sókè.
Ẹ káalẹ́ gbogbo ilé o.
Ẹ káalẹ́, à ń gbọ́ yín sà.
So nǹkan tí gbogbo wa fẹ́ gbọ́ láti fetí gbọ́. Báwa rẹ̀ ti sọ fún wa pé ọ̀la ló máa bẹ̀rẹ̀. So kí gbogbo wa tú jáde, ká tú yáyá, ká tú yàyà. Ẹ má tún jẹ́ ká ṣojo o. History is beckoning on us. Àwọn bàbá wa ti ń ja ìjà yìí bọ̀ láti ọjọ́ tí ọjọ́ pípẹ́. Àsìkò dẹ̀ ti wá tó láti òpin sí. So òpin ìjà wa la fẹ́ la fi torí ẹ̀ fẹ́ jáde sí. And gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, ẹ má kì í ṣe àdá o, kì í ṣe tọkọ, ẹ̀hónú wa la fẹ́ fi hàn. So ẹ jẹ́ ká jáde mass, kan rí wa, kí gbogbo àgbáyé rí wa pé àsìkò ti tó. Àwọn ọmọ Yorùbá gangan ló wá ń sọ̀rọ̀ sí pé ó tó gẹ́, ó tó gẹ́ tá a ti ń pariwo látijọ́ ẹ̀. Ìsìn yìí la fẹ́ fi ẹ̀hónú wa hàn pé àsìkò ti tó tí gbogbo wa fẹ́ lọ sílé. A bá ẹnì kankan jà, it is our right. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni wá sọ pé self determination is this. Article 1, section 1 of the United Nations Charter. Àbí tí Nàìjíríà tó bá ní wọn kì í ṣe part of the United Nations, inú wa wá dùn. But so far Nigeria is part of the United Nations Charter, we are under our right to say whatever we want, and we have the right to self-determination. So ẹ má jẹ́ kẹ́nibody wá halẹ̀ mọ́ yín pé irọ́, ẹ lè ṣe. The only thing you cannot do is ẹ lè má dá, ẹ lè mú ọkọ pé ẹ fẹ́ lọ bá yàn jà. You have the right to say what you want. We have a right to say we don't want to be a part of Nigeria.
Bọ́lá Tinubu president kò ní right àti dìwà mú. This is human right. Ọlọ́run ló dẹ̀ fi fún wa. It's not given to us by any government or by any peoples of the world. Ọlọ́run ló fi fún wa. So ẹ jẹ́ ká ní ìgboyà. Ìgboyà nìkan ló kù sí to come out and demonstrate what we want, and lágbára Ọlọ́run, the more we come out, the more we say it, the more it will happen for us. Ẹ ṣé gan, ọ̀rọ̀ mi ò ní pọ̀. Mi ò mọ̀ bí architect ti join, but the last tí mo bá wọn sọ̀rọ̀ in the last less than 15 minutes, wọ́n láwọn drive lọ́nà Ìbàdàn pé wọ́n ṣe conference ní Ìbàdàn, so he's still on his way home. Ẹ̀tọ́ bá lè join wa before we go, àwọn náà fẹ́ wọ́n lè ní one or two things to say. The only thing tí mo kàn fẹ́ kí gbogbo wa ni pé a kú oríire o. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Yorùbá Nation tí gbogbo wa ń pariwo á tọwọ́ wa, and then we be able to go on and build a successful nation in the face of the Black Africa. Ẹ ṣé gan, God bless you.
Ẹ ṣeun gan, Mr Káyọ̀dé Ọmọọlá. Òun náà lẹ ti gbọ́ yẹn, ọmọ bàbá Mr Káyọ̀dé Ọmọọlá. Òun ni deputy chairman ti YSDM ní diaspora. Òun nìyẹn. Bàbá wa, a máa retí bàbá wa George Akínọlá, kọ́wọn náà ṣe kíni, kọ́wọn náà wá bá wa fi ohùn sílẹ̀ ní ìrọ̀lẹ́ yìí. Bàbá, tí ẹ bá sì ní nǹkan tí ẹ fẹ́ sọ, ẹ lè bá gbóhùn sókè. If not, kí á release, nítorí a mọ̀ pé látàárọ̀ ni ẹ ti wà lẹ́nu meeting àti lóríṣiríṣi, ká má kàn dá yín jókòó sílẹ̀. Ẹ ṣé sà, ẹ bá gbóhùn sókè sà.
Ẹ ṣe. Tí n bá ní kí n máa sọ̀rọ̀, a lè wà níbi ìdọ́là, torí pé inú mi dùn. Kò sí nǹkan méjì tí mo fẹ́ sọ jù náà ju wípé inú mi dùn lẹ́nìí. Inú mi dùn, inú dídùn mo dẹ̀ máa fi ṣe nǹkan tá à ń ṣe wọ̀nyí tán, tá a jáde kúrò Nàìjíríà lágbára Olódùmarè tó dá wa. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́. Ẹ máa fojú sọ́nà, ó kù díẹ̀, ẹ̀yin lẹ máa gbà á o. Kì í ṣe pé àwọn ọlọ́kọ́ àwọn sójà kan ti lọ síbi kan kan máa yìnbọn. Ẹnìkan kan ò yìnbọn. Peacefully la máa yọ wàrà wa kúrò Nàìjíríà, peacefully, lágbára Ọlọ́run.
Ẹ ṣeun daddy, ẹ ṣeun gan sir. A dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Ọlọ́run á túbọ̀ bá mi ṣe àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ fún yín. Inú dúndùn náà ni Ọlọ́run á túbọ̀ bá mi tún ṣe fún yín, torí ìdùnnú ló jẹ àgbà. Ìdùnnú lẹ máa rí lórí gbogbo àwọn ọmọ yín àti nílẹ̀ Yorùbá. Àní tó bá ti tọjọ́ náà tí a bá gbalẹ̀ wa, ẹ̀yin náà lẹ máa ṣe kíni, lẹ máa ṣíwájú, lẹ máa bá a ju flag Yorùbá Nation, lẹ máa jù sókè lágbára ti Ọlọ́run. Àní fi ń ṣàwátì. Ẹ jẹ́ ká fi yín sílẹ̀, kí ẹ lọ ṣe kíni, kí ẹ lọ fi àdàgbà ètò, kí ẹ ra lọ fi sinmi ná, tó látàárọ̀ lẹ ti wà lórí ètò yìí. Ojú òní tì wá. Bẹ́ẹ̀ ni, ẹnjìníà wa, tí ẹ bá ní nọ́mbà studio àti sàbátì, ẹ bá wa gbé sí ojú kan, nítorí a máa ṣe call náà. Èèyàn wa wọ́n fẹ́ sọ̀rọ̀ láti ilé. Mo ti rí tí wọ́n ti ń béèrè, wọ́n ní kí ni nọ́mbà studio number. Ẹ bá wa fún wa ní studio number wọ ẹ kí ṣe kí ni ká lè máa pè wọlé síbẹ̀. Àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀, in case wọ́n bá ní nǹkan tí wọ́n fẹ́ bá wa fi kún nǹkan tí bàbá sọ, àbí tí wọ́n tiẹ̀ fẹ́ gbà àwọn èèyàn níyànjú, àbí tí wọ́n fẹ́ ní ọ̀rọ̀ ìṣítí tí wọ́n fẹ́ fún àwọn èèyàn wa, irú àwọn tí wọ́n ń ṣojo, kí wọ́n sọ fún wọn pé kò sí nǹkan kan, kò sí kíni, kò sí nǹkan kan, nítorí pé kíni, àní ilé yá o, ilé yá, ọmọ Oòduà, ilé yá. Bí a kò bá mọ bí tá ń rè, ó yẹ ká padà sílé. Ẹ jẹ́ ká jáwọ́ nú àpọ́n tí ò yọ, ká lọ gbómi náà kaná. Ilé yá, ilé yá o, ọmọ Oòduà, ilé yá. Bẹ́ẹ̀ ni, bí a ṣe ń kọrin yẹn láti kinní nìyẹn. Màmá wa Divine Light, àwọn ni wọ́n pàtẹ́wọ́ fún wa. Ẹ ṣe. Àwọn èèyàn wa ti wà lórí ìkànnì gan rẹpẹtẹ. Ẹnjìníà wa, ẹ fún wa ní nọ́mbà studio, àwọn èèyàn fẹ́ pè wọlé. Àwọn èèyàn ti pọ̀ rẹpẹtẹ, mi ò dẹ̀ lè máa kà àwọn èèyàn tó wà lórí ìkànnì mọ́. Wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n fẹ́ ṣe kíni, tí wọ́n fẹ́ bá wa dá sí ètò yìí ní àṣálẹ́ yìí, torí ètò tí ó tó gbẹnu tán ni, ètò tí àwọn èèyàn ti ń retí ni. Òun náà dẹ̀ ni bàbá ti ṣe kíni, àwọn tó ń jẹ́ tú wá sílẹ̀, ẹ jẹ́ ká jáde náà tí wọ́n ti tú yín sílẹ̀ o. Kó tiẹ̀ pé kò sẹ́ni tí bàbá dè mọ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò dẹ̀ sẹ́ni tẹ́nì kankan dè mọ́lẹ̀, ṣùgbọ́n bàbá ti fún wa ní go ahead.
Ẹ ṣe Màámi, ẹ̀ka ẹ àwọn èèyàn wà nínú Zoom náà. Wọ́n á fẹ́ wọ́n náà fẹ́ fi wọ́n á fẹ́ fi ọkàn wọn lórí nǹkan tí bàbá sọ.
Ṣé wọ́n ti wọ́n
Báwo ló ṣe rí lọ́kàn títí wọn náà? Ẹ jẹ́ kí àwọn tó wà nílé kó tó di pé a máa gba call wọlé. A lè lo 5 hours, a lè lo 24 hours.
Níta.
Mo wà nílé lálẹ́ yìí, inú wa ń dùn ní pé ó ti tó, ó ti tó gẹ́, ìyà yìí ti tó gẹ́, ẹ jẹ́ ká jáde. So bàbá mi
Professor Larry, yeah, Prophet Larry.
Masbi náà wà ń bẹ̀, gbogbo àwọn tó wà nílé bá fẹ́ sọ̀rọ̀.
Prophet Larry, àwọn ló nawọ́ sókè. Wọ́n nawọ́ sókè. Ẹ jẹ́ kí Prophet Larry kí wọ́n nawọ́ sókè.
All right.
Ó yẹ bá wa gbóhùn sókè, bàbá.
Bàbá wa tí bẹ ní ọ̀run, a fi ọ̀wọ̀ ńlá fún orúkọ yín, torí pé ìjọba yín ti tún dé sí sàkání wa lọ́wọ́lọ́wọ́.
Ìmọ́lẹ̀ tàn, òkùnkùn paradà. Sátánì àti gbogbo wọn gbọ́dọ̀ tìjú torí pé ìlérí ti wá sí ìmúṣẹ.
Yes, Lord.
Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ìfẹ́ rẹ sí wa ò pọ̀, ẹ ṣé Olúwa.
Bàbá.
Ọba àwọn ọba elétí gbọ́rọ̀gbàròyé, mo ní ẹ ṣé Olúwa, ẹ mà ṣé Olúwa, ìfẹ́ rẹ sí wa ò pọ̀, ẹ ṣé Olúwa. Fún àwọn káàrò jíire, Ọlọ́run Odùduwà ó ti dáhùn, ìmọ́lẹ̀ tàn sí àwọn olókùn ti paradà. Mo ní ẹ bá wa kí bàbá kú iṣẹ́ o.
Bàbá.
Bàbá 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 kú iṣẹ́ ìyanu, ẹ bá wa kí Ọlọ́run kú iṣẹ́. Bàbá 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 kú iṣẹ́ ìyanu, ọlọ́wọ́ gbọgbọrọgbọ tó yọ bẹ̀rẹ̀ lọ́fẹ̀ẹ́. Bàbá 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 kú iṣẹ́ ìyanu. Olúwa ó ṣe fún oore ọ̀fẹ́ tá a rí gbà tó ládẹ́gbẹ̀ wá sí ọmọ káàrò jíire.
Bàbá.
Adúpẹ́ dáwọ́ gbogbo àwọn bàbá bàbá wa tó láti lò kó tó tó ìgbà tiwa lélẹ́yìí o, ìgbà tiwa nìyí o. Bàbá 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 wọ́n ti lọ, àwọn olórí wa wọ́n sì pọ̀. Kì í ṣe pé àwa ni jẹ́ olórí ajẹ́ ọmọ fún àwọn ọmọ ni, ọmọ ọmọ làwọn àtẹ̀ jẹ́ lákòókò yìí gan. Àwọn olórí wa pọ̀ rẹpẹtẹ tẹ́ pé inú wọn dùn lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti wá fún oore ọ̀fẹ́ ní èmi gan rí gbà tí mo ti bá ẹ̀yin èèyàn wa wá yọ̀ ayọ̀, ayọ̀ ńlá, ayọ̀ gbàlà, ayọ̀ ìṣẹ́gun, ayọ̀ oríire. Ẹ àṣì nínú ìdè mọ́, Olúwa ti tú wa sílẹ̀. Wọ́n ní ẹnu ẹni wọ́n fi ń kọ́ mọ́ jẹ, àṣe ẹrú mọ́, torí pé Olúwa ló dá wa ní àwọn ara rẹ̀, a kì í ṣẹrú. Ọmọ káàró jíra kì í ṣẹrú. Adúpẹ́ lọ́wọ́ bàbá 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 wa tó láti lò tẹ́lẹ̀ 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 títí àkókò yìí. Àtúndúpẹ́ lọ́wọ́ bàbá wa gangan tó Olúwa tó ń gbé wọ̀, tí Olúwa mí sí, tí wàá bá a sọ ọ̀rọ̀ ìfẹ́ ti Elédùmarè, bàbá wa Professor Emeritus Stephen Adébánjí Akíntóyè. Bàbá, Olúwa gbẹ̀yìn ró sí o, ọkàn yẹn á balẹ̀ sí, torí pé ìfẹ́ tẹ́ ní sí wa ó pọ̀ jọjọ. Ìfẹ́ ni Olúwa sì ń fẹ́, àti gbogbo àwọn èèyàn wa tí Olúwa ń lò tó ní káka ẹ̀yìn tí Olúwa ń lò ó pọ̀. Àkókò yìí ọ̀rọ̀ sì máa wà níwájú. Nǹkan tá a kàn sọ ni pé ẹ ká farabalẹ̀, torí pé Olúwa ní ìfẹ́ ni a máa fi gbé gbogbo nǹkan. Olúwa dẹ̀ ti fi oore ọ̀fẹ́ ìfẹ́ náà wọ̀n. Àwọn bàbá wa kábíyèsí gbogbo pápátá ni wọ́n dùn inú gbogbo àwọn pásítọ̀, wòlíì, gbogbo wọn dùn, ọkùnrin, obìnrin, oníṣẹ̀ṣe ni, oníṣẹ́ àdáni ni, oníṣẹ́ àdáni ni, gbogbo ni wọ́n dùn lọ́wọ́lọ́wọ́, torí pé a ò fẹ́ ogun, a ò fẹ́ ọ̀tẹ̀, a ò fẹ́ wàhálà, a ò fẹ́ ìdààmú. Olúwa sì máa gba gbogbo nǹkan ẹ̀tọ́ wa gbà fún wa o. Mo kí pé mo kí pé akóríire lé ní o.
Àṣẹ.
Ẹ mo wá fi ọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ pé kò ní dáa kó má sọ Ọlọ́run múlẹ̀.
Ẹ ṣé bàbá mi.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé ó ní nígbà tó bá jìyà díẹ̀ kékeré, Olúwa lóun máa ṣe ohun ńlá fún wa. Ẹsẹ̀ Bíbélì ní First Peter 5:10. Ó ní nígbà tí àwa bá ti jìyà díẹ̀ pé ìjìyà ti lọ, ìjìyà ò ṣe tí wọ́n mọ́ ti wọnú ìtura. Olúwa ní wàá fẹsẹ̀ wá múlẹ̀ àti tiwa ní àṣẹ pé Olúwa sì máa gba ògo lọ láti ní àti láéláé. Àmín, àmín. A kọ́ ni pé àwọn aláàní ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá tolúwa fi fún wa, Sátánì kò lè bá wa dùn rárá, Jésù ló fi fún wa. Oní Fúlàní ò lè bá wa dùn rárá, oṣù àjẹ́ àjẹmèrè kò lè bá wa dùn rárá. Àwa láàní ilẹ̀ wa, ilẹ̀ tí Jésù fi fún wa, Sátánì kò lè bá wa dùn rárá, Jésù ló fi fún wa. Ẹ ṣé o, ayọ̀ abá kalẹ̀ o, in Jesus' name, Amen.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà. Àmín sà, àmín sà, ẹ ṣé gan sà. Àwọn èèyàn náà ti ń pè wọlé ń bìbà nígbà tí bàbá wa tí wọ́n pè wọlé, àwọn èèyàn náà ti ń pè wá. Báyìí, ẹni tí ẹ bá fẹ́ pè wá, ẹ tún pè wá ní kíákíá. Ok, Mr. Adéwálé, ok, ẹ bá gbóhùn sókè. Ẹni tó bá wà nílé tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ bá nawọ́ sókè. Wọ́n ní kó gba ìpè nínú ilé tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ bá nawọ́ sókè. Ẹ gbóhùn sókè ló ń pè Mr. Adéwálé, ó yẹ bá gbóhùn sókè ní kíákíákíá.
Salaam alaikum tí nàmà.
Aleykum salam rasabakatu, à ń gbọ́ yín.
Kàdé kú àṣepọ̀dún àìmáṣọpẹ́ mọ́.
Àmín Ọlọ́run.
Mo ní kí n pè é pé kí ẹ má gbàgbé mi pa ìyẹn náà ni.
Ṣé orí studio à ń ṣe program lọ́wọ́ ni o, ṣe fẹ́ dá sétò ni àbẹ́fẹ́ bèbí kankan sọ̀rọ̀?
Mo wà bí iṣẹ́ ní kí n bá ń sọ̀rọ̀ náà ni.
Kò burú. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ nínú ilé, ẹ jọ̀ọ́, ẹ bá wa nawọ́ sókè. Àwọn private call ní ìyẹn, ìtòwọlé yẹn private call ni. Ṣé ààrẹ tó fẹ́ sọ̀rọ̀, Bàbá Ògúnríbidó, ẹ tó bá wa sí ọmọ Yorùbá ní etí, Bàbá Ògúnríbidó ṣe wà ńbẹ̀?
Ẹ jọ̀ọ́, mo ti nawọ́ sókè, ẹ jẹ́ ìsọ̀rọ̀ màámi.
Bá wa ṣe wọn létí kí wọ́n jáde ní kíákíá.
Lady K náwó, Lady K ó náwó ṣe.
Ah, ok, Lady K, mi ò rọ́wọ́ ẹ̀ lókè. Ó yá, ó yá, gbóhùn sókè, Lady K.
Ah, mo nawọ́ sókè ìyá mi, ìgbà tẹ́ ìrọwọ́ gan mo tún ti nẹnu sókè, mo ti gbẹnu sí máìkì tèmi.
Ìfẹ́ Olúwa, ó yá, mò ń gbọ́.
Ṣọ́wọ́ ò tí ì máa ròyìn báyìí.
Ó ti ganu sí, ó yá, ganu sí, ganu sí.
Àwọn òró bí o, kò ró bí.
Ganu sí o.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Àkọ́kọ́ náà, mo kí bàbá wa, wọ́n ṣeun gan ni. Ọlọ́run á túbọ̀ jẹ́ kí wọ́n gùn lẹ́mìí fún wa.
Àmín.
Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí pẹ̀lú ayọ̀, wọ́n á parí ẹ̀ pẹ̀lú ayọ̀ àti orin ọpẹ́ ńlá.
Àmín.
Mo dẹ̀ tún kí bàbá wa olóyè Májàsọ́lá Ìgbòho ṣáà wípé wọ́n kó àmúmọ́ra, wọ́n kó àfaradà, wọ́n kó ìfọmọ ènìyàn ṣe.
Ọlọ́run tó wá gbé iṣẹ́ náà lé wọn lọ́wọ́ kò ní fi wọ́n sílẹ̀ ní ìṣẹ́jú kan. Ọlọ́run tó ti ń bá wa ṣe bọ̀, gbogbo wa pátápátá, á jẹ́ ká ṣàṣeyọrí.
Àmín.
Òkígbò òòṣà owó baba dámì. Mo wá tún kí gbogbo àwọn màmá mi tọ́lọ́run fi ṣe ìkejì fún Májàsọ́lá, nítorí wọ́n ní behind successful man there must be a successful woman. Tí àwọn ìyá yìí bá sọ wípé Ìgbòho, ó yá, stop níbi tó bá dé, bàbá máa stop gẹ́gẹ́ bí bàbá dáadáa, ọkọ rere tí wọ́n jẹ́. Ṣùgbọ́n àwọn màmá yìí náà, wọ́n jẹ́wọ́ ọmọ kan, wọ́n jẹ́ abiyamọ tí wọn kì í ṣe abiyagba. Wọ́n dúró gbangbangba tí bàbá wípé sẹ́ iṣẹ́ yìí, iṣẹ́ tó lùgbàlà rán ẹ Sunday, àjẹyè ni ó jẹ́. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ n sọ̀rọ̀. Iṣẹ́ tó lùgbàlà rán ẹ, àjẹyè ni ó jẹ́. Ẹ̀yin màmá tẹ yí olóyè ká, ikú ò ní pa yín fún wa, àìsàn ò ní ṣe yín, ẹ ò ní sunkún lórí àwọn ọmọ àti ọmọ ara àti ọmọ ẹ̀mí, ẹ ò ní fi ẹnikẹ́ni ṣe àwátì. Bí ayé bá ń jẹ́ ayé tí ọ̀run jẹ́ ọ̀run, ìmọ́lẹ̀ Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ògo tí Ọlọ́run fi fún yín, tí gbogbo ènìyàn fi ń rí ọkọ yín ní ìrí aláàánú ìran Yorùbá káàkiri igun mẹ́rin àgbáláyé, ògo náà ò ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ṣé gan ni ẹ̀yin màmá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo wá tún wá dá ọpẹ́ padà sí gbogbo ọ̀dọ̀ àwọn media, gbogbo wa ta dúró tán, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Bí mo ṣe máa ń sọ wípé èmi ni baby of Yorùbá Nation, èmi mo kéré jù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá tí ẹ gbé iṣẹ́ Yorùbá Nation dání, tí ẹ ò jẹ́ kó sú yín, tí ẹ ò jẹ́ kó rẹ̀ yín. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Èkìtì, akọni ọkùnrin, olóòtítọ́ ènìyàn, ọmọ kan tí kì í sọmọ àlè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣẹ́rí ọjọ́ èní, ẹ lè mọ bínú mi ṣe dùbáyọ̀ mi ṣe tó pẹ̀lú ìròyìn ayọ̀ tí mo gbọ́ yìí. Gbogbo yín náà mọ̀ pé kò sígbà tá a bá ń ṣe program, èmi kì í sọ̀rọ̀, meeting mi kì í sọ̀rọ̀, mo máa ń tilẹ̀kùn ẹnu mi ni, àfi tí bá fẹ́ dá ṣe program mi ni máa ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ní ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́, ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́ o.
Ẹ máa sanwó ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn o.
Èmi ọmọ Celestia, fóore gbogbo tọ́lọ́run ṣe.
Ọmọ Sẹ̀lẹ̀.
Mo dúpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́ kí ọjọ́ ìní kó ṣojú gbogbo wa.
Ẹ̀yin ọmọ Sẹ̀lẹ̀ dà.
Ọjọ́ tá a ti ń retí péjọ wo la fẹ́ jáde ṣe rally. Rally yìí là ń ṣe làwọn èèyàn fi mọ̀ wípé ìran Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú. Mo wá dúpẹ́ fún Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo media. Ẹ ṣé o, ẹ ṣé, ojú òní tì wá o. Mo wá fẹ́ tún wá dá ọpẹ́ ìpadà sọ́dọ̀ gbogbo àwọn viewers tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí wọn kì í ṣọmọ àlè, tí wọ́n dúró tán, tí wọn ò jẹ́ kó sún wọn, wọn ò jẹ́ kó rẹ̀ wọ́n. Ẹni tí ò fi omi ara ẹ̀ ṣe, ó ń fi òógùn owó àpò ẹ̀ ṣe. Àwọn tí wọn ò fi owó ṣe, wọ́n fi àdúrà ṣe láàárọ̀, lọ́sànán, lálẹ́, wọn ò jẹ́ kó sú wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Ẹ ṣé, ẹ ṣé. Ní ìgbà tí ilẹ̀ Yorùbá ìbá wá dé, a ò ní fẹnikẹ́ni ṣe àwátì. Gbogbo ọwọ́ tó ṣẹ́gun sí Yorùbá Nation ló máa jẹ ọbẹ̀. Mo máa ń sọ kinní kan wípé mo ní ìgbàgbọ́ wípé a máa gba Yorùbá Nation, ṣùgbọ́n mi ò mọjọ́, mi ò mọjọ́, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé a máa gbà á. Mo wá bẹ̀ Ọlọ́run alààyè, ìgbàkigbà tó bá wá dé tá a bá máa gba Yorùbá Nation, gbogbo ìṣẹ̀dá tó làágùn, tó ṣe wàhálà fún Yorùbá Nation, ká má fi ẹnikẹ́ni ṣe àwátì. Kọ́lọ́n kó fún wa ní orí ọ̀fẹ́ láti lè bá wọn jẹ ògo ilẹ̀ Yorùbá, nítorí ilẹ̀ Yorùbá ó ní ògo nínú gbogbo Áfíríkà. Ọlọ́run fẹ́ ìran Yorùbá, ó dẹ̀ fún wa ní ògo tó ju ògo lọ. Kọ́lọ́n wá jọ gbogbo àwọn tó ń pòǹgbẹ Yorùbá Nation kó jẹ́ àjẹ ògo náà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Èyí tí máa fi ká sí ọ̀rọ̀ mi nílẹ̀, gbogbo bí tẹ bá ti wo program yìí.
Máa sanwó tó pọ̀, gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀ máa mówó wá o.
Máa san. Màá sọ o, owó Yorùbá Nation ni màá san. Ohun tí mo fẹ́ fi ká sí ọ̀rọ̀ mi lẹ̀ ojú wípé gbogbo bí tẹ bá ti ń bá wa wo ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa share. Àwọn tó bá ti sùn, ẹ jí wọn wípé ọlá ní o àti dájọ́, kí Ọlọ́run kó mú ọjọ́ náà ró fún wa, ká má rí ìbànújẹ́, kí gbogbo wa tún yáyá, ká tún yáyà, ká bọ́ síta, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, ẹ jẹ́ ká ṣe bó ti yẹ ká ṣe, kó ba lè rí bó ti yẹ kó rí o. Mo fi Ẹlẹ́dùmarè bẹ̀ gbogbo ìṣẹ̀dá tó bá wo ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa gé káàkiri gbogbo ibi tí bàbá ti sọ̀rọ̀. Ẹ bá wa bẹ̀rẹ̀ sí ní share sí gbogbo WhatsApp contact yín, gbogbo WhatsApp group, gbogbo orí page lórí Facebook. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa bá wa repost ẹ̀ kí gbogbo ènìyàn kí wọ́n tètè mọ̀ wípé tí ilẹ̀ bá ṣe mọ́ báyìí, rally ni. Ó ní kálukú kí wọ́n ṣe kí ni, kí wọ́n bọ́ síta. Ọlọ́run á sì fún wa ṣe, ojú òní tiwa. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin bàbá mi media, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o fóore ọ̀fẹ́ tẹ fún mi. Ẹ ṣeun gan o.
Ẹ ṣé níbi tí a ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tá a bá dé, àdúpẹ́ o wàhálà ibi tẹ́ mú wa lọ. Ó yá, Prince Robert, ó yá, ẹ bá gbóhùn sókè, ẹ bá gbóhùn sókè.
Ẹ tan kámẹ́rà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀.
Mo kí gbogbo wa o, mo kí gbogbo wa pátápátá látòkè délẹ̀. Mo kí bàbá wa, bàbá olùlànà.
Bàbá Adébánjí Akíntóyè, bàbá bàbá, lẹ́yìn Ọlọ́run bàbá ló kàn. Mo kí bàbá, ẹ pẹ́ fún wa o. Ẹ ní sọ́kú mọ́ wa lójú.
Àmín.
Àwọn ọmọ yín náà à ní sọ́kú mọ́ yín lójú láti Èdùmàrè.
Àmín Ọlọ́run.
Ṣẹ́rí ìgbà ọdún wọn ní ọdún kan ni ẹ pẹ́ kọ́ ni kése. Ẹ fọwọ́ pa ewu jù báyìí lọ, ẹ fi èrìgì ẹ fi jẹ obì tó gbó tó gbó tó gbó kárákárá tó gbó ṣáṣá láṣẹ Ọlọ́run ọba. Ẹ gbogbo ẹ̀yin ọmọ Oòduà o, mo kí yín o, ẹ a kú oríire o. Àwọn alálẹ̀ ilẹ̀ Oòduà wọn ò ní padà lẹ́yìn wa o.
Àmín àṣẹ.
Ṣẹ́rí tọ́ bá ní ẹni tí inú ẹ̀ dùn jù lọ́jọ́ èní yìí, mo rò pé mo jẹ́ kan nu wọn. Mo kí bàbá wa Irúnmọlẹ̀ Ìgbòho ṣà, owó bàbá dábì, ẹkùn ọkọ Fúlàní, alẹ́ bọ̀ lẹ́yìn jagunlabi ní ara wájú, kábíyèsí ọlọ́ọba. Mo mà nífẹ̀ẹ́ arákùnrin gidi gan o. Ìgbòho, mo kí yín gidi gan o. Ẹ á máa ju yín ṣe o, kò ní sú yín, kò ní rẹ̀ yìí. Àtẹ̀yìn àti bàbá àti gbogbo àwọn aṣíwájú tá a mọ̀ ní aṣíwájú ní ìjà agbára tá a gbé dání, ẹ kó wa délẹ̀ lérí, ẹ kó wa kúrò nínú ìṣẹ́ àti ìyà tá a wà yìí. Àti débẹ̀, àti débẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣe rí, bàbá ti sọ̀rọ̀, bàbá ò ní sọ̀rọ̀ tán. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín wípé ẹ lọ ẹ bí bàbá ṣe sọ yẹn bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe ṣe o. Àjà kò sí tàbí sí, kò sí ìjà, kò sí pé aṣọ nínú ẹ o. Ẹ jáde kẹ̀dẹ̀ fi wà wípé a fẹ́ kúrò ní oko ẹrú tá a wà ní location 419, that contrast country. A fẹ́ àti kúrò. Ẹ kọ ẹ jáde, kẹ jáde peacefully, kẹ jẹ́ kí gbogbo àgbáyé kan mọ̀ wípé àwa Yorùbá kọ́, àwa ọmọ Oòduà kọ́, àti ṣetán láti kúrò ní ara Nàìjíríà. Ṣẹgbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má jà o, ẹ má jẹ́ ká jà o, ẹ má jẹ́ ká ṣe, ẹ má bú nǹkan tó lè implicate wa dání. Ó ṣọ̀bẹ ni, ó ṣe kùmọ̀ ni, ó ṣe anything ni, ẹ má yẹ ká mú dání. Àwọn náà, àwọn wọn ò ní dojú ìjà kọ wá. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká ṣe ní ọmọlúàbí tó mọ̀ wá sí òun náà ní ká jẹ́ ká display ní láti bẹ̀rẹ̀ ọ̀la lọ. Ẹ mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o, adúpẹ́ aláyọ̀lú ọlọ́ọ̀ba. Bàbá, ẹ ṣé o. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí, bàbá wa Adébánjí Akíntóyè, bàbá bàbá, mo dúpẹ́, ẹ ṣé gan ni o bàbá, adúpẹ́ lọ́wọ́ yìí o. Lẹ́ẹ̀kan tí mo tún kí olóyè wa Bájàsọ́lá Ìgbòho Òòṣà, ẹ ṣé bàbá dábì, ẹ ṣé gidi gan o. Mo kí gbogbo ẹ̀yin media gbogbo àgbáyé pátápátá, gbogbo ẹ̀yin media ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin media, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kójú tì wá pé bó ṣe jáde báyìí lẹ̀ bá wa gbé Lẹ́fi tó wa létí, pàápàá jùlọ YWMO, ẹ̀yẹ Yorùbá World Media. Mo dẹ̀ adẹ̀ kí àwọn YSDM, a kí gbogbo àwọn ìṣọ̀gbèsọ̀gbè àwọn media tá a mọ̀ tá a lè dárúkọ tó tá a bá ní ká tẹnu bọ̀, ilẹ̀ àkó ilẹ̀ aya. Mo kí Masbi ó káre o, ọmọ mi tó dáa, iṣẹ́ gidi ló ń ṣe o. Bàbá Èkìtì, Lady K, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Àṣàkẹ́, a lè dárúkọ tán, kó má dàbí pé a máa dárúkọ àwọn kan, àní dárúkọ àwọn kan, kẹ má lọ dàbí pé à kí la ṣe fún bàbá yìí. Ẹ ṣe ẹnì kankan o, I appreciate gbogbo wa pátápátá, gbogbo wa pátápátá la appreciate o. Ẹ ṣe gidi kan, dúpẹ́ o.
Ẹ ṣeun gan.
Àwọn alálẹ̀ wájú wa mú adélé láyọ̀ àtàlàfíà, àmì àṣẹ Èdùmàrè.
Àdúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àdúpẹ́, ẹ ṣé.
Ẹ ṣé fáyè tẹ́ fi gbà mí o.
Àti rí èèyàn kan lórí Ẹ ṣeun gan sà. Àti rí èèyàn kan lórí kí n tó fẹ́ bá a dá. Ó yẹ bá a gbóhùn sókè, brọ́dà mi. Láti bọ̀lẹ̀ tí ń pè wá.
Ọjà, orúkọ tèmi ni Abíọ́lá Ọláwálé. Wọ́n pè láti ìlú Ifọ̀.
Ok, bá a gbóhùn sókè. Láti ìlú Ifọ̀. Ó yẹ bá a gbóhùn sókè.
Wọ́n pè láti ìlú
Ó yẹ gbóhùn sókè, gbóhùn sókè. Ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣé rí, èmi jẹ́ kan nínú àwọn ọmọ Yorùbá tó fẹ́ràn láti wà ní independent. Ṣé mà ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí ẹ́, láti ìgbà tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀, láti ń sáré struggle pé Yorùbá Nation ni mo ti ń gbọ́ra data, kò sí ọjọ́ kan tí mi ò wo program wa lórí ọ̀rọ̀ Yorùbá. Ṣe rí gbogbo àwọn tó ń sáré tí wọ́n ń ṣe ètò yìí, gbogbo wọn ni mò ń gbóríyìn fún. Títí kan gbogbo àwọn èèyàn wa ní gbogbo ìlú tó wà, mo ti ń gbóríyìn fún torí pé iṣẹ́ ribiribi lẹ̀ ń ṣe.
Ẹ ṣé.
Bàbá ni mò ń gbàdúrà fún jù pé kọ́lọ́run bá wa lọ́rẹ̀ wọn.
Àmín.
Bàbá yìí, wọ́n bá wa jẹ nínú èrè iṣẹ́ tí wọ́n ṣe fún ọmọ Yorùbá. Ṣe rí Nàìjíríà táwa yìí, ọmọ a máa túbọ̀ ní ipò ìpolongo torí àwọn ọ̀nà bẹ́ẹ̀ ìlú pé kíní ilé ṣe ṣe. Ẹ̀rù ń ba most of our people.
Ó máa ṣe é ṣe.
Bí máa ń sọ̀rọ̀ yìí, ẹni tá a jọ wà ní ibi iṣẹ́ tó jẹ́ partner mi, tí máa dárúkọ pé ah, Yorùbá Nation báyìí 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 lọ́ba díẹ̀ ní ẹ̀ máa tọrọ àì jẹ. Èyí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ̀ ọ̀kan pé kíní pé ìbọn ojú ìbọn làwọn láti máa tán dárúkọ Yorùbá Nation. Mo ní kó fìyẹn sílẹ̀ pé gbọ̀ngbọ̀n la gbọ́dọ̀ dúró ti àwọn èèyàn
Ẹ bá wa kí ọmọ Yorùbá, ẹ bá wa kì wọ́n láyà, ó yẹ bá wa kì ó kù ìṣẹ́jú kan yá. Ẹ bá wa kì wọ́n láyà kí wọ́n fẹ́
Mo ní gbọ̀ngbọ̀n la gbọ́dọ̀ dúró.
Mo ní tí a bá ṣe nísìnyí, ìjọ òun làwọn ṣe àwọn ẹ wò nísìnyí, gbogbo ìyà tá à ń jẹ bíbà ó kọjá bẹ́ẹ̀. Kí ló wá kúkú dé pé tí àwọn kúkú fèsì tó bá máa kúkú tó bá máa yà yìí ẹ ọmọ adáta á sí àwọn máa jẹ ìgbádùn ẹ lọ́jọ́ iwájú. Wàhálà yìí ti pọ̀ jù báyẹn pọ̀ ilé mi nísìnyí ìlọ ṣe kò sóúnjẹ ìwọ mọ́tò because ọ̀pọ̀ ẹ̀wọ̀n ayé gidi tẹ̀rẹ̀ wà, gbogbo ẹ̀ ti ń wá sílẹ̀, gbogbo ẹ̀ ti ń já wálẹ̀ lójoojúmọ́ báyìí, àti jẹun di wàhálà, àti jẹun di ó di ìṣòro fún wa. Ẹ bá wa bá àwọn èèyàn wa sọ̀rọ̀, ẹ bá wa polongo káwọn èèyàn wa dìde, kọ́ dìde, torí èmi bí ẹyẹ wò mí, èmi ti sáyìn o, tọdún máa jẹlẹ̀ kó jẹlẹ̀, èmi ti sáyìn.
Ọlọ́run á wà
Nígbà tọmọ nígbà rẹ tó lè tì mí láyà pé ó yá jáde lẹ́nìí, mo ti mọ rẹ́dì láti jáde lẹ́nìí.
Bàbá ti wá kí gbogbo wa láyè, jẹ́ kí gbogbo wa jáde. Bàbá ti sọ̀rọ̀, wọ́n ti kì wá láyè, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Méní méjì náà nígbà tẹ́ bá jáde, èèyàn kan ló máa ṣíwájú, tẹ́lòmíì máa tẹ̀lé. Ẹ jáde, wọ́n ti ní kẹ́ jáde, ẹ jáde, wọ́n ti ṣí wa sílẹ̀. Gbogbo wa tá a sọ pé kí bàbá ṣí wa sílẹ̀, wọ́n ti ṣí wa sílẹ̀, ẹ jẹ́ ká jáde.
Ó parí, kò sí wàhálà. Látọ̀lá lọ, wọ́n á rí níwájú tàbá ya fídíò, máa ṣe everything. Àwọn èèyàn máa ya fídíò rẹ̀.
Ẹ ṣe tẹ́ bá ti Tẹ́ bá ti ṣe, ẹ máa bá wa send ẹ̀ sórí nọ́mbà tẹ́ pè sí yìí, ká máa rí yín, ẹ máa bá wa send ẹ̀ síbí. Ẹ tó bá ti di lálẹ́, àwa náà máa gbèsè pé lágbájáde o, wọ́n jáde o, àdúgbò báyìí wọ́n. Ẹ bá ṣe fídíò, short short videos. Bẹ́ẹ̀ ni, láti ọ̀la lọ ni ó máa tẹ̀síwájú bí bàbá ṣe sọ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á ṣe ń rọrùn fún wa. Ẹ ṣé, ẹ ṣé. Yes sir. Ó yá, ẹ bá gbóhùn sókè, màmá wa tí wọ́n kò wọlé yẹn. Níbo lẹ ti ń pè wá àti pé kí lorúkọ yín? Ẹ bá gbóhùn sókè.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú ètò.
Yes ma.
Mo kí gbogbo ọmọ Yorùbá o.
Àwa náà kí.
A dúpẹ́ lọ́wọ́ bàbá àti gbogbo àwọn tó ń ṣètò, tó ń darí Yorùbá Nation Movement.
Ẹ ṣé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àsìkò yìí àti wákàtí tuntun. Mo ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé ká má bẹ̀rù nílé ní ìdálẹ̀. Àsìkò tí Ọlọ́run ti dá ní eléyìí. Láàárọ̀ yìí mo jí, mo ń wò pé ah, àwọn èèyàn wà, wọ́n pọ̀, kò sí wàhálà, kò sí nǹkan kan. Àwọn kan tó fẹ́ ṣe bí ìjàmbá, wọ́n kọjú síra wọn báyìí fúnra wọn náà ń ṣera wọn tó kọjú síra wọn.
Bó ṣe máa jẹ́
Bó ṣe máa jẹ́ nìyẹn. Mo dẹ̀ wá jókòó, mo ní ah, nǹkan tá a fẹ́ ṣe yìí ó ti ṣe é ṣe. Nítorí náà, ẹgbẹ́ ọmọ Yorùbá nílé ní ìdálẹ́, àwọn ọmọ Yorùbá, ká má bẹ̀rù.
Agbára Ọlọ́run.
Ẹ̀tọ́ wa ni ká gba ẹ̀tọ́ wa báyìí. Àsìkò ní, àsìkò náà tó, àsìkò náà ní. Nǹkan kan mo tún fẹ́ sọ fún àwọn èèyàn wa nílé, wọ́n má bọ́ síta, kọ́ má máa ṣe Ìgbòho ṣà, Ìgbòho kíní. No, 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 Yorùbá Nation ní ká máa pariwo. Nǹkan tá a fẹ́ nìyẹn. So nǹkan tá a fẹ́ ni ká tẹnu mọ́ Yorùbá Nation. Yorùbá Nation yìí la fẹ́. Ọlọ́run dẹ̀ ti gbà fún wa, Ọlọ́run ti gbà fún wa. Ọlọ́run ti rí gbogbo nǹkan tá a fẹ́. Ó ní gbogbo àníyàn wa ni òun ti rí. Gbogbo àníyàn wa náà ló máa bá wa, ló máa ṣe fún wa ní agbára Ọlọ́run. Ká má bẹ̀rù, ká má fòyà, ká túbọ̀ máa gba àdúrà pẹ̀lú ìgbàgbọ́ pé a ti rí ilẹ̀ yìí gbà. Ká má fi bàyà ọkàn sí pé àbí ṣé kinní kan. No, let's come out in mass and claim our land. Enough is enough. Àwọn àjèjì ò lè máa dààmú wa lórí ilẹ̀ wa. Àsìkò ti tó tó, àsìkò tí Ọlọ́run ti yàn lélẹ̀ ẹjọ́. Ẹ jẹ́ ká fi ìgboyà sí. Wọ́n ní àyà ní ó gbé òkú lọ. Ẹ jẹ́ ká bọ́ síta. Ọlọ́run ti gba ilẹ̀ wa fún wa. Ó máa ṣeé ṣe o. Ọlọ́run á túbọ̀ fi bàbá sí lójú wọn ni lórúkọ Jésù. Àmín.
Ẹ ṣeun gan mà. Ẹ ṣe mà, ẹ ṣe. Àwọn èèyàn ń pè wọlé, ó ń kọlura wọn.
Hello mà, ẹ káalẹ́, ẹ ṣeun. Hello, ìkan lára àwọn tó wà lórí ìkànnì náà, òun náà ni ó ń sọ̀rọ̀.
Kí lorúkọ yín màmá wa?
Beatrice Ògúndìpẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Olúwa fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run tó fún gbogbo wa.
Ok, bẹ́ẹ̀ bá gbóhùn sókè. A dúpẹ́. Ìṣẹ́jú kọ̀ọ̀kan ni kẹ́ jẹ́ ká fúnra wa, ẹjọ́ ìṣẹ́jú kọ̀ọ̀kan ká lè tètè.
A dúpẹ́ ọjọ́ òní náà tá à ń retí tí ó ṣeé ṣe.
Adúpẹ́.
A dúpẹ́ àwọn bàbá wa gbogbo, àwọn bàbá wa, àwọn mọ́mì wa gbogbo, àwọn tó jẹ́ pé wọ́n ń jìjàkadì náà pé ojú pé ẹsẹ̀ pèlè.
Adúpẹ́.
A gbé Olúwa ga.
Adúpẹ́.
A dúpẹ́ èyí tá à ń retí pé kí bàbá kó sọ ìgbà tá ó bẹ̀rẹ̀ rálì. A dúpẹ́ ọjọ́ náà wá sí ìmúṣẹ lénìí.
Adúpẹ́.
Mo sì mọ̀ wípé bí bàbá bó ti gbóhùn sókè tó dẹ̀ ti ṣe pé ọ̀la ló bẹ̀rẹ̀, àwọn ogun ọ̀run Olúwa ti fi yí wọ́n mọdi yí ara ẹ̀ mọdi yí ibi gbogbo tí ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá tí wọ́n ó ti bẹ̀rẹ̀ rálì, ó ti mọdi ààbò yíká.
Adúpẹ́.
Ogun àwọn ogun ọ̀run ti dìde láti jà fún wa. So kò sí bẹ̀rù, kò sí wàhálà. Olúwa náà àánú ẹ̀ á bá wa bẹ̀rẹ̀ lọ́la, á dẹ̀ bá wa parí ẹ̀, á dẹ̀ gbégbá ọpẹ́ lẹ́yìn gbogbo ìjáde náà. Ojú òní tẹnikẹ́ni. Gbogbo àwọn bàbá wa, gbogbo wa lápapọ̀ ní ọjọ́ náà yóò ṣojú ẹ̀ tá ò yin Olúwa lógo.
A dúpẹ́
Àmín àṣẹ.
Ẹ ṣé.
nítorí Olúwa lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín àṣẹ o.
Àmín.
Àmín.
Ẹ ṣeun gan-an. Ẹni tó bá tún wà níbẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè o. Nínú ilé o. Bàbá Ògúnríbidó, ẹ bá wa gba àwọn ọmọ Yorùbá níyànjú kí ẹ sọ fún wọn ìdí tó yẹ ká fi jáde. Ẹ bá gbóhùn sókè.
Sister wa Julie Olúwadára, ẹ gbóhùn sókè mà.
Yes. Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ Olúwa Ọlọ́run alààyè. Ìkan náà àwọn tó wà lórí ìkànnì ní bàbá lára ni mo fi wà nínú bíi pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà lórí ìkànnì àtàwọn ọmọ Yorùbá nítorí pé àkókò ti tó tí Ọlọ́run sọ wípé òun fẹ́ gba ilẹ̀ náà fún wa. Ogun Ọlọ́run alààyè lè kì í ṣe ti wa. Ọlọ́run máa ṣe fún wa ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Bàbá Awólọ́wọ̀ sọ pé fúnra wa 1983 pé fúnra wa la máa jà tá a máa gbà á. A dẹ̀ ní jà, àdúrà la fi ń ja ogun yìí. Ọlọ́run sì ti gbó ti gbà gbogbo wa, ó máa ṣojú ẹ̀mí wa, Ọlọ́run máa dá bàbá sí, ó máa dá wa náà sí.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Kókánú wa àní kú lágbára Ọlọ́run o.
Àmín àṣẹ.
Àmín.
Àmín Ọlọ́run bá.
Ẹ pé lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀. Julie Olúwadé ló mi.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan mà. Ẹ ṣé mà.
Yes, ma.
Ta ló tún kù tó fẹ́ sọ̀rọ̀ nu ilé ń bẹ̀ yẹn kí a tó gbé kọ́ọ̀tì tí ó ń lọ yìí? Bàbá Ògúnríbidó, ẹ bá wa gbọ́ ọmọ Yorùbá níyànjú, à ń gbọ́.
Mo kí gbogbo wa nílé. Kí bàbá Ògúnríbidó tó gbà níyànjú, àdúrà ṣẹ́ńṣẹ́ ni mo fẹ́ gbà. Bàbá ti pàṣẹ.
Ah, bàbá mi, ẹ gbóhùn sókè o. Eégún Mọ́gàjí, mò ń gbóhùn yín o.
Olódùmarè ti fàṣẹ sí. Èṣù ọ̀dàrà abániwárà bá òrìdá ǹdé ǹdé látọ̀lá lọ́kọ̀ tẹ̀lé wa o.
Àṣẹ o.
Ògùn onírè.
Àṣẹ.
Jagunjagun àkọ́kọ́, ǹdé ǹdé kò tẹ̀lé wa o.
Àṣẹ o.
Àṣẹ.
Gbogbo ẹ̀yà alálẹ̀ ilẹ̀ Yorùbá pátá, ẹ̀ǹdé tẹ́ ṣègbè lẹ́yìn wa o.
Àmín àṣẹ.
Àṣẹ.
Ṣàngó àyọ̀rọ̀ náà àkàtà yẹ́rìyẹ́rì, ǹdé kò tẹ̀lé wa.
Àṣẹ o.
Gbogbo ẹ̀yin jagun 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 tẹ́ ti jagun tẹ́ ti fi dà lílẹ̀, ẹ̀ǹdé ṣàbí ǹdé agbòǹgbò àkàlà kúrúnmí ǹdé ikú tí ń kumọ lóorun ọya ǹdé ọ̀ṣunṣẹ́ ǹgẹ̀ṣẹ́ ǹdé gbogbo ẹ̀yin igba irúnmalẹ̀ ìfìdí múlẹ̀ sílẹ̀ Yorùbá, ẹ̀ǹdé.
Ẹ̀ǹdé.
Ọjọ́ yá.
Àṣẹ.
Ọjọ́ kò kẹ́ ẹ bá wa lọ, kẹ́ ẹ ti wà lẹ́yìn, kẹ́ ẹ má ti wà lójú o.
Àṣẹ.
Torí pé kí ni tàti wéré òun náà rè tèkúté ilé. Abiyamọ kan kò ní gbóhùn ọmọ rẹ̀ kò má tàti wéré. A pé gbogbo yín pátá, gbogbo ẹ̀yin ọ̀tàlérú nínú ìwọ̀ òrùn malẹ̀ ìwà ilẹ̀ Yorùbá pátá, kẹ́ǹde ẹ̀ǹde ogun tó lọ àjàgbá ire tara ń ṣe ká jàjà ìlàjàgbá yìí.
Àmín.
Tọ́lá mo kì tó mọ́ fún wọn torí pé bàrà bá sọ kìjokìjo amárale, bẹ́ẹ̀ ṣùmàrè bá là gàràrà kìjokìjo amára oko.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun àyà bá fọ̀ ṣẹ́ńṣẹ́ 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 káàkiri gbogbo ilẹ̀ Yorùbá látọ̀lá lọ kí kìjokìjo má má wọ ọ̀tá.
Àṣẹ.
Torí pé tí kìnìún bá bú nígbó tó bá bú ramúramù, gbogbo ẹyẹ gbogbo ẹranko á pa lọ́lọ́.
Báwa.
Bàbá ti ń fa fọ̀ lọ́la ńṣe kọ́ máa pa lọ́lọ́ o.
Àṣẹ o.
Gbogbo àwọn ìbá máa jókòó ìdìgbòlù sí jáde a máa jáde látọ̀lá bí bàbá ti ṣe pàṣẹ rẹ̀ yìí. Ńṣe kẹlọ mú ọkú lọ́dọ̀.
Àṣẹ.
Torí pé akirika ó kàṣà ìkáwọn lẹ́nu kò akirika.
Áfíríkà.
Òṣèlú bá fẹ́ sọ pé kóhun wa má ròkè lọ́la, akirika ó kàṣà ìkáwọn lẹ́nu kò akirika.
Áfíríkà.
Áfíríkà.
Ìjọba rẹ̀ bá máa káwa lẹ́nu kò lọ́la, akirika ó kàṣà ìkáwọn lẹ́nu kò akirika.
Áfíríkà.
Tinubu rẹ̀ máa pé ká má fọ ohun jáde látọ̀lá lọ, akirika ó kàṣà ìká lẹ́nu kò akirika.
Áfíríkà.
Àwọn ọlọ́pàá rẹ̀ bá pé ká má fọhùn jáde lọ́la, kó jálé kó jáko, akirika ó kàṣà ìkáwọn lẹ́nu kò akirika.
Áfíríkà.
Áfíríkà.
Káwọn lẹ́nu kò.
Gbogbo àwọn tọ́ọ̀gì tí Tinubu kó ṣiṣẹ́ ìbápò máa dí wa lọ́wọ́ láti ọ̀la lọ, akirika ó kàṣà ìkáwọn lẹ́nu kò akirika.
Áfíríkà. Áfíríkà.
Torí pé kí ni
Bẹ́ẹ̀ni.
Igba òkè ọ̀n bá igba ọ̀tà, igba ọkọ́ ọ̀n bá òkè dìtẹ̀, òkè kò jẹ́, òkè kò mú, òkè rẹ̀ ní borí wọn. Gbogbo àwọn ọmọ Professor Bánjí Akíntóyè máa jáde látọ̀la. Gbogbo àwa ìsọ̀ǹgbè májàsọ́lá máa jáde látọ̀la.
Báwa.
Gbogbo ẹni bá pò máa dí wa lọ́wọ́. Ń ṣe kẹrù wọn wómúwómú o.
Àṣẹ.
Àṣẹ o.
Kéwu máa wù wá, kí wàhálà máa bà wá, kọ́fọ̀ máa ṣẹ̀ wá.
Àṣẹ.
Àṣẹ o.
Àṣẹ.
Àṣẹ o.
Gbogbo ìlànà bá wí lọ́la, èwì yìí a bá wí láyé iná rẹ̀ ẹgbà ló máa gbà wọn bá wí nìkan gbọ́ o.
Bá wa.
Wọn bá wèrè kọ́ gbọ́ o.
Bá wa.
Wọn bá wèrè kọ́ gbọ́ o.
Bá wa.
Torí pé kí ni bí kìnìún bá bú rámúrámù, gbogbo igbó apalọ́lọ́ níṣẹ́ kan palọ́lọ́ látọ̀la o.
Àṣẹ.
Báwa.
Àbára alágẹmọ á máa bẹ̀rẹ̀ sí dá látọ̀la.
Àṣẹ o.
Oore kí ẹ̀yin òrìṣà òkè kẹ́ máa gbà o. Ká lọ re,
Àṣẹ o.
Àṣẹ o.
ká bọ̀ re. Gbogbo ẹni bá fẹ́ ká má
Àṣẹ.
Àṣẹ.
bọ̀, á ní dé bá wọn o. Àwọn ọmọ Yorùbá
Múra ànídé bá.
Àṣẹ. Àṣẹ.
ẹ̀ bá tiẹ̀ ṣoṣo.
Àṣẹ. Àṣẹ o. Àṣẹ o.
Ìrìn àjò Yorùbá nation láti gbà ní abẹ́rẹ́ látọ̀la lọ. Ká má ẹ̀kọ́ sóra, ká má ẹ̀kọ́ rẹ̀ wá o.
Àṣẹ.
Ká má ẹ̀kọ́ sóra, ká má ẹ̀kọ́ rẹ̀ wá o. Torí ẹnu ẹni náà fi ń kọ méje o.
Lágbára Ọlọ́run.
A lè máa bẹ̀rẹ̀ sí kọ̀ látọ̀la lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun bàbá mi.
Ayé kò ní kọ́ wa o.
Àmín, àṣẹ.
Ire rojú ọ̀rọ̀, ire rojú ọ̀rọ̀ Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín, àṣẹ o. Àṣẹ o.
Ẹ ṣeun, mo dúpẹ́ bàbá mi, àwòrò ṣàṣà eégún mẹgàjí báwa wà bàbá mi. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ojú òní tì àdúrà tẹ́gbà gbogbo ẹ̀ lọ́lọ́run á bá wa mú lọ sílé àṣẹ. Ó yá, ta ló tún kù kó gbóhùn sókè? Ó kù 30 ìṣẹ́jú ká fi kásẹ̀ ètò yìí nílẹ̀. Bàbá Ògúnríbidó, ó yá, ẹ bá gbóhùn sókè kẹ́ ẹ bá wa ṣàlàyé fún ọmọ Yorùbá ìdí tó jẹ́ kó fi jáde. Torí mo mọ̀ yìí pé ẹ má bá nà ẹ bá bá nà bẹ́ẹ̀.
Ẹ kálẹ́ sà o. Ẹ kálẹ́ Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà o. Ẹ kálẹ́ sà.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè sà.
Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ mà o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀.
Prince ẹni ẹ dájú ní ẹ bá gbóhùn sókè.
Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ mà. Ẹ má bínú, mo wọlé late. I was driving from home, I mean from outside.
Ok, ẹ káàbọ̀, ẹ kalẹ́, ẹ bá gbóhùn sókè.
Ẹ kú pàdé ìní, àdẹ̀kú pàdé ìní.
Àwa nìyẹn o. Àwa nìyẹn.
Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe.
Àmín Ọlọ́run.
I want to thank medium to thank our leader, Bàbá wa Akíntóyè, fún akitiyan àti gbogbo àwọn leaders ilẹ̀ Yorùbá fún òmìnira ilẹ̀ Yorùbá. Ẹni tó bá ti dé bá ló máa mọ̀ pé Yorùbá ti ṣetán láti lọ. Nígbà kan mò ń pariwo restructuring, ń pariwo true federalism. Kíkan tó ṣẹlẹ̀ Yorùbá báyìí, ó ti ju beyond restructuring and federalism lọ. It's beyond that. Ìmọ̀ kan tí mo rí níbẹ̀ yẹn fún 12 days, fún ọjọ́ 12 tí mo lò láhàámọ́ Fúlàní. And ọjọ́ 12 yẹn, wọ́n jẹ́ kí n mọ̀ pé 55, 54 camp lọ́ ní nílẹ̀ Yorùbá. Mo dẹ̀ ń gbàládùra lálẹ́, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ alámí tó fẹ́ gba ìbọ̀dé ti movement yìí, ó ṣàgbégbó ilẹ̀ Yorùbá gbé mọ́ mi lórúkọ Jésù.
Ṣé Èdùmàrè.
Àṣẹ.
Àmín, àṣẹ.
Because mo ti ń follow meeting látàárọ̀, mo rí àwọn kan, I've seen a lot of people tí mo pé that some of them are so sabotage, but lórúkọ Jésù, gbogbo ìṣàlẹ̀ Yorùbá, ìkọ̀yà tó ń jẹ Yorùbá internally, àwọn kan lè sọ síta, ìyà dẹ̀ ń jẹ wọ́n, pàápàá jùlọ àwọn kábíyèsí wa, àwọn ọba wa. Nígbà tí Fúlàní jí mi gbé, àwọn ọba kan nílẹ̀ Yorùbá, I mean ní Ondo State, tó jáde, àwọn Fúlàní yẹn ṣe lot of things fún mi. Ọlọ́pàá Nàìjíríà wọ́n ṣèwádìí ọ̀hún tí ọjọ́ yẹn, mentally I was not okay. Mo fẹ́ sọ̀rọ̀, wọ́n á ní ọba márùn-ún ló wà nílẹ̀ Ondo, ìkan ti kú lára àwọn ọba yẹn, but tó bá dẹ̀ push mi, máa ń sọ̀rọ̀, máa ń dárúkọ ọba tó kù yẹn, àwọn ọba mẹ́rin tó kù, máa ń dárúkọ wọn, because ibi tá a wà lé ní ìsìn, I don't, in fact, tí a bá jà, a lè má lọ. Ẹjọ́ máa yẹ kí sọ̀rọ̀ ọkọ̀ tó wà nínú fẹ́ sọ ìjọ tó ọmọ Yorùbá, mò ń bẹ̀ yín ní o.
Bá wa mute ma.
Mò ń bẹ̀ yín.
Olúwa Beatrice, bá wa mute. Olúwa Beatrice Ògúndípẹ̀.
Nígbà tọ́rọ̀ yẹn wá lọ ńgbà yẹn, mo fẹ́ sọ̀rọ̀ pé àwọn ọba márùn-ún nílẹ̀ ní Ondo State ló ń gbàbọ̀ tilẹ̀ Yorùbá ní Ondo. Ìkọ́nú ọba yẹn ó ti pokùnso àtìyàwó ẹ̀ nígbà tọ́lọ́pàá fẹ́ mú wọn. Mo sọ̀rọ̀ síta, ọlọ́pàá Ondo State wọ́n fẹ́ gbógun tì mí, mo dẹ̀ sọ jáde, wọn ò lè sọ̀rọ̀ mọ́ nsìn. Kẹ́ lè mọ̀ pé a lot of Yorùbá leaders, àwọn ọba wèrè kan wọ́n wà láà, àwọn ọba kan tó ń ṣiṣẹ́ fún láti torí àtẹnujẹ àti làwọn ni. Gbogbo effort àwọn leader Yorùbá lórí kí Yorùbá lè gbòmìnira, ó máa wá sí ìmúṣẹ o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo máa nìkan lọ sọ fún DSS, èmi máa jáde lọ́la àtàwọn ọmọ Afẹ́nifẹ́re, a máa jáde because òmìnira Yorùbá ṣe pàtàkì fún àwa. Ẹ̀wọ̀n ẹ tó bá tìrì ló máa sọ pé ẹ jẹ́ ká máa package ẹ̀, kò ṣe package. I'm saying this to encourage everybody who still believe in this stupid God country called Nigerians, who still believe in this country called Nigerians, who still believe in this so-called leaders. Ṣé ẹ jọ, gbogbo wa, anybody nílẹ̀ Yorùbá tó bá máa gbàbọ̀ sí movement yìí, ọmọ, aya, gbogbo a máa lọ sí orúkọ Jésù. We must get this freedom.
Àṣẹ.
We must get this freedom.
Hello.
Wọ́n sọ mí lẹ́ni tó ń tọrọ jẹ, wọ́n sọ mí dalábọ̀ ara.
Hello. Hello.
Àwọn kan dẹ̀ ń gbàbọ̀ tilẹ̀ Yorùbá láti fẹ́ kájọ.
Hello. Hello. Ìfẹ́ bá a dá sí o.
Ṣé I understand? So every sons and daughters of Yorùbá must come out tomorrow.
Ẹ kalẹ́ sà. Màá pè yín padà.
Ọ̀làgọ́ni June 12 bàbá wa ayé ẹ̀ fúnlẹ̀ fúnlẹ̀ fún Nàìjíríà.
Pè yín padà. Èèyàn kan wà lórí ìpè. Màá pè yín padà.
So what I'm trying to say is that this country cannot work. Nigeria is a cursed land. We are not a nation. This so-called marriage cannot work. We just have to go our separate way. We just have to go. We need láti lọ. Nigeria is a country. We are not country. We just have to go. So what you are asking, what I'm asking for, kí ni mò ń béèrè fún nísìn? Kí ni modality? Báwo la ṣe fẹ́ ṣe? How do we mobilize? Where do we meet? Who are the coordinator in Lagos? Who are the coordinator in Ondo? We want to come out massively.
Let them come and pick us tomorrow. We are ready to go to the DSS or we are ready to go to the cell for us to get it right. And the ló máa take spot yìí for us to go. Me, I volunteer myself. Yoruba nation is for me. Tí Yorùbá wo bá ṣe program, I always comment Yorùbá nation. I've told the DSS, this country is not working. Back when you invite me, this is not a country. This is a Zoom. It's a Zoom. Country tó jẹ́ pé àwọn òwe tí wọ́n kàwé, wọ́n ń jí àwọn ọmọ Yorùbá gbé tá a kàwé, wọ́n ń gbaná sọ̀ lọ́wọ́ wa. Gọ́ọ̀mẹ̀ntì oníkan ṣe sí. Is it a country? Is it a country? Is it a country, for God's sake? And some stupid leaders in Yorùbá will still say restructuring, packaging.
Ẹ ṣeun gan ni.
This is not a country we must speak. Ó kàn dùn mí lẹ́ni pé mo sí Ìbàdàn ni. Today, press will have carried me today. Ó dùn mí gan pé mo sí Ìbàdàn lẹ́ni. Ó dùn mí gan. I will have speak up. Enough of this autocracy of the highest order. Enough of the killing of our people. We must stop. Must stop.
Ẹ ṣe.
Ọ̀jájú ló ń sọ̀rọ̀. Whoever that is here, tó bá jẹ́ ṣẹ́ fún APC kó lọ sọ jáde. Èmo kí ẹlẹ́nà kó máa pick me. Gbogbo ẹnikẹ́ni tó bá ní Zoom níbi lálẹ́ yìí, tó bá ń gbàbọ̀ ti jẹ́ Yorùbá, every minute àti ṣe látàárọ̀ tó fẹ́ lọ sọ síta, ọmọ àtàyẹ máa kú sí lórúkọ Jésù. For 12 days, I was tortured like an animal in my own country, in my own state, in my own land. I like a slave. Ẹ wá Package wèrè kan fún wa.
Ẹ ṣe gan ni.
Nígbà tí wọ́n jí ọmọ pa bàbá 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 tó ń pa bàbá Fásọ̀rọ̀tì nígbà ní l'Ákúrẹ́, ṣèbí president wa, ààrẹ Tinubu, ó ní Fúlàní kọ́ ló pa wọ́n nígbà yẹn. Later wọ́n sì wà mú Fúlàní tó pa wọ́n torí wọ́n fẹ́ di ààrẹ, wọ́n fẹ́ dé ipò. Ẹ wá ń ta Yorùbá lọ́pọ̀. We must speak up. Yorùbá nation èyí mo dúró fún o, mo dúró fún Nàìjíríà o. Nàìjíríà ṣe country o. The country that I be for the 47 years, I'll be 47 this year. Tó benefit mi, kí ni fate àwọn ọmọ mi ní country? This stupid country. Kí ni fate àwọn ọmọ tèmi country? 47 years country that was kidnapped for 12 days. Is it a country?
Ẹ ṣeun.
Kò sí country Yorùbá and everything.
Ẹ ṣeun gan, Ọ̀jájú ni. Ẹ ṣẹ́gun o, epo o, epo o.
Ẹ dúpẹ́ ìtara tẹ́ ń fi hàn. Ẹni tó bá kàn ló mọ̀. Ẹ á blame yín torí
For 12 days. Àwọn ọmọ Yorùbá kan wọn bá ẹgbẹ́ APC náà ṣiṣẹ́ fún wọn, wá ń gbọ́ ọkọ̀ tá a fẹ́ sọ láyé ni ẹ máa gbọ́ ọkọ̀ tí mo sọ báyìí.
Ó kàn yín gbọ̀n.
Gbogbo ayé náà ló máa gbọ́ because à ń broadcast ẹ̀, gbogbo ayé náà ló máa gbọ́ nǹkan tá à ń sọ yìí. Àwọn tó dẹ̀ wà bí pọ̀ gan. Ẹ máa bá wa share, ẹ máa bá wa share, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run.
Gbogbo àṣẹ Yorùbá máa mú wọn lórúkọ Jésù because if this country is not working, Fúlàní ló ń Nàìjíríà, it's not working. We should go our separate way. We should go our separate way. Not a country. I'll be 47 this year. What are this country? What about ọmọ ògbóni mi tó yẹ pé alẹ́ epo? Kí ni mo benefit nílùú mi ní Ìlàjẹ ń sìn? Mo fẹ́ gbé Ìlàjẹ lọ́wọ́ sìn.
Ẹ hold on,
Tá a bá jẹ́ Nàìjíríà, tá a bá jẹ́ Yorùbá nation, we can take care of our country. Gbogbo ọmọ Yorùbá nílé lóko, mò ń bẹ̀ yín, ẹ jẹ́ ká jáde. Ibì kan nìyẹn máa ń kú sí. Let's die for what we believe in. God bless Yorùbá nation and God bless our leader, Professor Akintoye.
Kúkú kan náà ṣe ti yé. Ẹ ṣé, Ọ̀jájú ni. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣeun gan ni.
Ajia, Ajia.
Mo ń gbọ́.
Ṣé mo lè sáré sọ̀rọ̀?
Ẹ ó yá, ẹ sọ̀rọ̀, ẹ ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé Orúkọ ti tèmi ní Comrade Lamid Àkànbí Yágbóyájù, ọkùnrin púpọ̀. Mo fẹ́ fi àsìkò yìí kí n fi rọ gbogbo àwa tí a wà lórí YouTube pé gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, àwọn location 419 tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n gbé former YouTube wa wálẹ̀.
Ẹ hold on, ẹ hold on.
So ẹ tẹ́ bá wò, ẹ rí i pé new YouTube channel òun bẹ̀rẹ̀ tí ń wò wá yìí. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ibi tí bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n ti máa announce pé ká jáde, tí wọ́n ti máa ṣe declaration gan, so wọ́n ń report ẹ̀. So therefore, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lórí ìkànnì yìí, ẹ bá wa click subscribe, ẹ jẹ́ ká surprise wọn pé we are for real. Ẹ bá wa subscribe, kẹ́ bá wa tẹ notification bell, because a máa lọ 24 hours láti ọ̀la lọ. A máa stream tó bá ṣe ń ṣẹlẹ̀ ní gbogbo state ilẹ̀ Yorùbá lẹ máa gbọ́ wa, lẹ máa rí lórí ìkànnì yìí. Ẹ bá wa subscribe, ẹ gbé wa wọ 1,000, 10,000 tó bá possible. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá wa share, ẹ sọ fún àwọn ọmọ wa, àwọn youths, kí wọ́n subscribe.
Kọ́ subscribe gangan ni.
Ẹ jẹ́ kí wọ́n subscribe, ẹ bá wa share program yìí, kó subscribe. Ẹ jẹ́ ẹ má kọ̀ wá lórí fọ́nrán, ẹ bá wa click that red button. Ẹ ṣé gan.
Ẹ bá wa subscribe, ẹ jọ̀ọ́, ká lè lọ, torí pé lọ́la nọ́mbà tí a fún yín ta ní kẹ́ máa pè é, studio number yìí, ẹ máa ṣe 2 minutes video bí tẹ́ bá wà.
White White Lion ti wà ní orí ìkànnì So tí a bá fẹ́, wọ́n wà lórí ìkànnì, so àwọn náà lè ní information.
Ẹ máa kó ju 2 minutes kẹ́ máa send ẹ̀ sí wa. Ta ni?
Lórí White Lion, our great White Lion.
Ok, White Lion, ẹ bá gbóhùn sókè, White Lion, tẹ́ bá wà ń bẹ̀ yẹn, kẹ́ fún wa ní kẹ́ bá kẹ́ gbọ́mọ Yorùbá nígbìyànjú.
Ọ̀rọ̀ ìyànjú.
Ẹ fún wa lọ́rọ̀ yànjú, White Lion, ẹ gbóhùn sókè.
Àwọn ọ̀dọ́ wa, kí ni ìgbésẹ̀ tó yẹ kán gbé lọ́la?
Kúlẹ̀ ẹ kọ́ ṣe.
Kí gbogbo wa, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko ní gbogbo ibi tí a bá ti ń gbọ́n wa.
Brother mi, màá pè yín padà.
Mo kí the emeritus professor Adébánjí Akíntóyè, a dẹ̀ kí gbogbo àwọn leaders wa.
Ẹ máa mute, ṣẹgbọ́n, ẹ máa
Ìta tí ń retí Òun náà ló dé yìí. Bàbá wa ti fún wa ní go ahead, and that means that no going back. N tí bàbá sọ lálẹ́ yìí, òun ni the beginning gbogbo iṣẹ́ tá a ti ń ṣe bọ̀ láti bí ọdún 5. Bí mo dẹ̀ ṣe ń kí bàbá wa náà ni mò ń kí àwọn tó jẹ́ deputy wọn láti the home and the diaspora. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí ọ̀gá gbogbo wa káfàtà, olórí oko, jagunjagun, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa lọ́tùn lósì. Mo tún fi àsìkò yìí sọ fún gbogbo àwa tí a wà nílé pé àsìkò tí a gbọ́dọ̀ gbéra, key point tí bàbá sọ òun ni pé béèyàn mẹ́rin bá ń sọ, tí voice wọn dẹ̀ lọ sí gbogbo ibi tó yẹ kó dé láti ilé àti ní diaspora. Now, bàbá needed that 60 million láti authenticate it. Màá repeat again: bí èèyàn mẹ́rin tó bá ń sọ pé a fẹ́ country, kò sí gbogbo ìgbésẹ̀ tí wọ́n ti gbé àti tí wọ́n fẹ́ yẹ kẹ́ mọ̀ àti tí wọ́n ò fẹ́ yẹ kẹ́ mọ̀, but the significant one tí màá kọ́ point out, tí gbogbo wa rántí vividly well, òun ni ní last year October, nígbà tí akọni ọmọkùnrin tí ó gbéra lẹ̀ tó wá represent bàbá wa ní United Kingdom. Èyí tí ó fi wà unique tí wọ́n rírú ẹ̀ rí, torí pé kò ń ṣe tí wọ́n sọ síta prior before Olóyè visit to London. Ó ṣeé ṣe pé government ò bá stop it. Now, within 24 hours after tí lẹ́tà yẹn dé ọ̀dọ̀ Prime Minister, Nigerian government ti pè the British High Commissioner láti béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Ìjáde wa nísìnyí, ó fẹ́ authenticate lẹ́tà yẹn àtàwọn iṣẹ́ tí wọ́n ti ń bá bọ̀ prior before today. Àwọn ọmọ Yorùbá tó tẹ̀lé bàbá láti BBC títí dé Downing Street, history yẹn wọ́n lè parẹ́ because a whole high street was completely shut down. Ṣé a lè replicate the same thing lórílẹ̀‐èdè tiwa gangan nísìn tí a sọ pé a ní àwọn èèyàn yẹn nílẹ̀? Bàbá ti fún wa ní guideline tá a máa fi bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ kí a kọjá guideline yẹn, torí pé bàbá sì máa ṣe further announcement pẹ̀lú àwọn committee as things unfold. But nǹkan kan tí a gbọ́dọ̀ understand ni pé látọ̀la o, tá a bá ti jáde, there is what they call the defiance. A ní obey rules ti Nàìjíríà. Ìdí tá a ṣe ní obey rules ti Nàìjíríà ni pé Nàìjíríà máa intimidate wa, but after tí intimidation yẹn bá wá ni bàbá máa tún jáde, á tún fi àwọn kan lé lórí. But lọ́la, ẹ jẹ́ ká tẹ̀ mọ̀ pé lótìtọ́ lódodo a ti authenticate pé ilẹ̀ Yorùbá ti ready láti lọ. Òun ni the beginning. O ní láti kúrò ní state ní Kwara kóun lọ sí Ìbàdàn, bẹ́ẹ̀ ló ní láti gbéra kúrò l'Ékòó. Gbogbo àwọn medias wa, they will be working round the clock pẹ̀lú gbogbo àwọn coordinators. Ọlọ́run dẹ̀ ṣe, a ní many groups, a ní different coordinators. Kò ń ṣàwa tí a wà nínú group yẹn nìkan la fẹ́ jáde nísìnyí. Kódà látọ̀la, ẹni tó bá lè gba tent, ẹ gba tent kẹgbẹ́ síwájú lẹ́yìn, so that tó bá ń bí pé kí lẹ̀ ń ṣe ní bíbá ẹ náà ń ṣe Yorùbá Nation rally, ẹ̀tọ́ yín ni, orí ilẹ̀ wa láwà. Màá dẹnu dúró báyìí. Àwa máa ṣe program tiwa. A fi ọ̀wọ̀ fún bàbá. Mo sọ pé tí wọ́n bá máa ṣe announcement, ó máa jáde lórí world media, and that's exactly what we have all listened to from the beginning. I've been here, but báwa ṣe ń báṣẹ́ lọ ní background, Bí bàbá ṣe ń sọ̀rọ̀, ó ní àwọn ibi tí ọ̀rọ̀ yẹn náà ń lọ. Ìyẹn ni kò ṣe jẹ́ ká wọlé ní quickly, but láti the beginning of this broadcast ni mo ti wà nú ẹ̀. We are working round the clock. I am in Africa. Mo sọ fún yín pé rally yìí, mo ò ní padà sí London until this rally starts, and that's exactly what has happened, and we are not going back yet. Àwọn kan sì tún máa dé. Mo kí gbogbo àwọn world media, láti president, láti chairman. I had the privilege for the first time láti pàdé Lamid. I will leave it like that. Níbi tá ti pàdé, mo kí gbogbo àwọn secretary wa, mo kí bàbá wa Ògúnríbidó àti gbogbo àwọn colleagues mi. Mo sọ fún yín pé we are working together, and now inú group kan lọ́ní kẹ́ wà nísìnyí o, but àwọn numbers gbogbo media tẹ ní pátá, bí bàbá wa, ìyá wa ṣe sọ, Ajia Queen, ẹ̀yin máa fún wa ní clips, ẹ máa bombard ẹ̀ fún wa, àwa máa máa upload ẹ̀. Ìyẹn ni one of the messages tó máa máa káàkiri, and the diaspora would also be working quickly láti lè bẹ̀rẹ̀ sí mobilize lọ sí embassy as quickly as possible. So kò ń ṣàyìn nìkan lẹ́ ń ṣe movement, lẹ́ ń ṣe Yorùbá Nation. Yorùbá Nation is for every single one of us, but àwa tá wà nílé, a gbọ́dọ̀ show that defiance. Bàbá ò ní ká kó àdá jáde lọ́la, but ẹ ṣe ìtọ́jú àdá yín pamọ́ sílé. Wọ́n ò ní ká kó kankan jáde, àmọ́ a mọ̀ pé àwọn tá à ń bá fa wàhálà yìí, after couple of days they will do certain things, but for now, ẹ jẹ́ ká jáde lọ́la, ká lọ fi ọmọ kan wọ̀n gẹ́gẹ́ bí ọmọ kan tá jẹ́. A kì í ṣe cowards, and we can never be intimidated on our land. Màá fi sílẹ̀ bẹ́ẹ̀ because tá a bá pàdé lórí platform wa, a máa sọ ibi tó kù sí. Mo kí gbogbo àwọn tọ́jọ́ wa nulẹ̀ àti gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé. Àsìkò yóò ń ṣàsìkò yàn kankan gbọ́mọ́. Bàbá ti make announcement. We are making as many clips out of it. A ti release audio láti iléeṣẹ́ wa, a ti cut video yẹn jáde. Now audio yẹn nísìn, tó bá ti ń dọ́dọ̀ ẹ̀, lọ jù sínú group so that ẹni tí bóyá data tán lórí fóònù ẹ̀, tó bá máa fi jí láàárọ̀ la, kó máa mọ̀ pé a ti jáde síta. Mo kí Alájà Queen Ara, mo kí bàbá wa, àwọn tí wọ́n jáde ní Ìbàdàn lénìí. Ẹ má yẹ ká wà disappointed, a sì ń tẹ̀síwájú náà ni. Bí mo ṣe sọ lótìtọ́, ó wù wá pé ká rí àwọn ọba wa lénìí, but ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Mo kí gbogbo àwọn colleagues mi. Koiki Media.
White Lion yẹn, mo fẹ́ kí gbogbo wa ká omit, ká ṣe gbòòsà mẹ́ta fún White Lion wa. Ẹ bá wa ṣe, ẹ bá wa omit, kẹ́ ẹ ṣe gbòòsà mẹ́ta fún White Lion, torí ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ gudugudu.
Bẹ́ẹ̀ni.
Méje yà mẹ́fà. Ó yá, ó yá, látẹ̀, ó yá, one, two, three, gbòòsà!
Gbòòsà.
Gbòòsà! Gbòòsà! Ọlọ́run ẹlẹ́dàá tó ṣe ẹ́ ní White Lion, ó máa ṣe ẹ́ ní White Lion kò dọjú alẹ́ ni wọ́n á máa rí ẹ̀rù máa bà wọ́n ní lágbára Ọlọ́run. Ìkọ́ kì í kéjò, ìkọ́ ò ní kú ẹ. Bó ṣe kúrò nílùú UK tó lọ dúró fúnlu bàbá, tó lọ ṣe kíni, tó lọ dúró ti bàbá, tẹ wà papọ̀, tẹ wà dáadáa, lọ́lọ́run bá mi ṣó ẹ padà sílé láyọ̀ àtàlàáfíà. Iṣẹ́ ìṣe ò ní dìṣẹ́ láéláé lágbára Ọlọ́run. Ojú òde ní tiẹ̀, o ò ní fọmọ di, o ò ní fẹ́ bí di lágbára Ọlọ́run. Kankan ò ní ṣe ẹ́, ọpọlọ òde ní dọ́bà lágbára Ọlọ́run. Bísímìlà iná àti iná, bísímìlà ramoni rahim, iná àti iná kàlíkà òsára fasalili rọ̀bíkà wálíà iná ṣáàlì àkàwàlà àbútàr. Ẹ bá mi support brother mi, wọ́n ní support, wọ́n wà níbi tó wà ní Áfíríkà. Tó bá ti ń ṣe program, wọ́n máa ń gbé account number wọn ṣe má bá mi support wọn gan gidi gan, torí wọ́n ń ṣiṣẹ́ takun takun. Ọlọ́run á bá mi dúró tì yín, ojú òde ní tì yín. Tó ẹni tó bá tún fẹ́ bá a sọ̀rọ̀, bàbá Ògúnríbidó, ẹ bá mi ṣí ọmọ Yorùbá létí, torí mo ti mọ̀ yìí pé ọ̀rọ̀ wà lẹ́nu tí ẹ̀dẹ̀ ti ṣe, ẹ ti gẹ̀gùn síbẹ̀, tẹ́ máa bá mi ṣí wọn létí. Ó yá, ẹ̀gbọ́n sókè.
Wa ẹ wá Raṣọ.
ẹ̀yin dà.
Gbogbo ẹ̀yin tí ẹ bá wo program yìí, tẹ́ bá ti gbọ́ special announcement, special announcement yìí o, wọ́n ti ban WhatsApp number mi, so nọ́mbà tẹ́ lè fi reach out sí mi sìn, òun ló wà lójú screen yìí. Ẹ wá jọ, ẹ má reach out sí mi pẹ̀lú link, ẹ má reach out sí mi pé Lady K mú kàn ní kí n kí ẹni máa block yín ni. Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá mi rajà, àbẹ́ ẹ̀yin tẹ́ bá ní nǹkan tó lè ṣe ìran Yorùbá lóore, àbí ẹ bá fẹ́ dash mi lówó, ẹ̀yin mẹ́ta yẹn ni fóònù mi wà fún. Tọ́lọ́ bá ní pé kí wọ́n ṣí wí nọ́mbà wa, kí WhatsApp ṣí, á lò padà, torí mo ṣì write wọn, wọn rà dẹ̀ tí rí reply. Á lò padà. Tí wọn bá dẹ̀ ṣí, á jẹ́ pé lè náà la máa máa lò lọ. Eléyìí jẹ́ kí n lẹ́nu wípé ó yẹ kí n ní two number, so that àwọn tó bá mọ̀ pé yes, Lady K nọ́mbà méjì ló ń lò, tí wọ́n bá reach out sí mi níbì kan, wọ́n á reach out sí mi níbì kan. So ẹ jọ̀ọ́, torí ọlọ́, nọ́mbà tí mo ń lò sí, Òun lẹ́wọ̀ lójú screen yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi rajà, àbẹ́yìn tẹ́ ti make payment tí mi ò tí respond sí yín, tẹ́ ti send teller sórí fóònù yẹn, mo fẹ́ kẹ́ rí wípé mi ò rí, ẹ̀yin náà máa tẹ̀ ti rí pé kò deliver. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ contact mi lórí bíbá ẹ̀. Àbẹ́yìn tẹ́ ti rajà, tẹ́ nídìí one or two things láti bí mi, so ẹ jọ̀ọ́, ẹ pè mí sórí WhatsApp number mi. Ojú òní tìyè. Àwọn táǹtà àta wig, àwọn wig lóríṣiríṣi, fine fine wig, àwọn oní coil, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo lò kan lánàá, very beautiful. Bí mo ṣe parí program báyìí làwọn èèyàn ti ń wá fún pé, ah, àwọn like wig mi, this and that. So mo láwọn nǹkan tó fine. Àwọn ọjà mi, tẹ́ bá ń gbọ́ àwò má lè lọ, òun lọ́jà Lady K. Èmi ń ta àwọn nǹkan designer, èmi lè má lo designer. Àwọn nǹkan tó da tẹ́ máa lò, tó jẹ́ pé tó bá rí lára yín, wá mọ̀ pé yes, ẹni lo aṣọ tó da, ó lo jewelries tó da, ó dẹ̀ lo fine wig, ó dẹ̀ lo nice purse. Àwọn nǹkan tí mò ń tà nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tìyìn. Lẹ́yìn yẹn, product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ ní diabetes, òun rèé, ẹ̀ tún gbúrú ẹ̀ mọ̀. Tẹ́ bá gbọ́ pé ó di gbére, ó dàrínà kò, diabetes yẹn ni o. Ń tẹ́ máa lò lélẹ̀ abẹ́gbọ̀n, ohun tẹ́ máa lò lélẹ̀ láti iléeṣẹ́ TL Natural Herbal. Two pack tí mo mú dání lẹ máa lò tó bá ti jẹ́ diabetes. Àfi tó bá yẹ pé diabetes yẹn ẹ̀ṣẹ̀ detect ẹ̀, ẹ ṣàtètè lo ẹyọ kan ẹ̀, kẹ́ fi ṣe kíni, kẹ́ fi kásẹ̀ ńlẹ̀ kó padà síbi tó ti ń bọ̀. Tẹ́ bá gbọ́ ẹlẹ́rùgbẹ́rù ẹ, ẹ dẹ́rù ẹ̀ padà fún pé ẹ nídìí diabetes. Tó bá yẹ pé ó ti pẹ́ lára yín, méjì pack yìí lẹ máa lò. Confirm ni, people were testifying pé yes, ó ṣiṣẹ́. Ọdún kejì rèé tí mo ti bá lè ṣe TL Natural Herbal polówó ọjà. Their product is very good. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo manpower, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakuru mọ́ dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ play ball, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wọ Jerusalem, ilẹ̀ ọlọ́ràá, tí ẹ fẹ́ ṣiṣẹ́ gidi, nǹkan tẹ́ máa lò lélẹ̀, àgúnmu manpower. Ẹ̀yin mummy, ẹ lè ra fún àwọn boyfriend yẹn, ẹ lè ra fún daddy. Ẹ̀yin daddy náà, ẹ rà á kẹ́ máa fi ṣe kíni, kẹ́ máa fi gbọ́ṣẹ́ àwọn mummy, kọ́ máa bá wò ta, kọ́ máa bá máa wá ọmọ kékeré tó máa bá wọn oil grease wọn kiri. Bó ṣe wà yìí, tẹ́ bá pé 80 years, ẹ lè lò ó. Mo dẹ̀ fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé ẹ máa dóbò, ẹ wò pé ẹ́ ṣẹ́yìn lẹ ṣe báyìí dóbò at age of 80 tẹ́ bá gbé kinní ìlú ra. Nǹkan táwọn bàbá wa bá wá ń lò láyé àtijọ́ nìyẹn, tí ẹ máa gbọ́ pé bàbá 100 years ṣẹ̀ṣẹ̀ bí ọmọ, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó kékeré, tíyàwó kékeré á máa sọ pé ilé fi bàbá báyọ̀ ṣeré. Ọmọ kékeré tó lòun ò lè farúgbó báyọ̀ ṣeré, kí ló gbádùn lára arúgbó? Okó ni arúgbó do dáadáa ni. Ẹ mọ̀ pé oògùn gan ló kó ní dídó lọ́tọ̀, ogun ni. So wọ́n gbọ́ṣẹ́ wò dáadáa. Táwọn bàbá yẹn bá ti lọ sóko tó dé, wọ́n á bu àgúnmu, wọ́n á gbẹlura, wọ́n á sùn sórí àga àwọn àgbà yẹn. Tó bá máa jí báyìí, egungun wọn á dìde gbìgbìgbìgbì. Tó bá wọlé lálẹ́ kọ́sùn lálẹ́ báyìí, àwọn bàbá ń lọ dóbò nìyẹn, látara pé wọ́n ti lo àwọn àgbo gidi. Kò sí pé ń rowọ́ níṣọ́, kò sí pé ń fa ẹ̀fọ́rí fúnyàn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tẹ́ bá gbọ́dọ̀ wò ló bìyàn kẹrẹ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra big size, ẹ lè ra small size, kẹ́ fi gbọ́ iṣẹ́ wò, kẹ́ fi wo bó ṣe rí. Mo fẹ́ mú small size ẹ̀ wá ni, kẹ́ fi ṣe kí ni mo pè é, kẹ́ fi gbọ́ iṣẹ́ wò, kẹ́ fi wo bó ṣe rí. Ah, big size ni mo tún mú, kẹ́ fi wo bó ṣe rí. Ẹ small lélẹ̀, small size ẹ̀ lélẹ̀. Tẹ́ bá lò wò, at least small size yìí kì í ṣe nǹkan tẹ́ máa lò tán. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé dóbò tó ẹ̀ lè lò tán lóṣù 3, because one spoon ní lọ́sẹ̀, one spoon ní. Ẹ̀yẹ́ ṣàgbélura síbẹ̀, kẹ́dẹ̀ máa gbádùn lọ lókù. Anytime tára yín bá ti dìde báyìí, ó máa ṣiṣẹ́ to your taste. Òun ni iléeṣẹ́ TL ló ṣe. Bákan náà, àgúnmu jẹ̀díjẹ̀dí, jẹ̀dí ò mọ Lady K, jẹ̀dí ò mọ Ìgbòho, jẹ̀dí ò mọ media. Ṣé jẹ̀dí mọ Lady K? Ṣé ó mọ Ìgbòho ni? Kò mọ Ìgbòho, kò mọ Lady K. Jẹ̀dí ò mọ bàbá mi Májàsọ́lá. Òun ni jẹ̀díjẹ̀dí small size lélẹ̀, big size ni. Gbogbo jẹ̀díjẹ̀dí tó ti parí lóko, gbogbo jẹ̀díjẹ̀dí tó ń jẹ́ kẹ́yìn ìròyìn, tó ń jẹ́ kí sàlẹ̀ ẹnu kọ yín, tó ń jẹ́ kẹ́ máa yàgbẹ́ pin, tó ń jẹ́ kẹ́ máa yàgbẹ́ ẹ̀jẹ̀, tó ń fara egungun kíkan fún yín, ohun tẹ́ máa lò lélẹ̀ tó máa bá yín flush ẹ̀ dànù. Àgbo jẹ̀díjẹ̀dí tó gbàsíkì tó mú yes. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, irú ogun wo lẹ̀ ń face? Kí ló ń ṣẹlẹ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Kí lẹ̀ ń là kọjá? Kí lẹ̀ ń face?
Kí ló ń bà yín lẹ́rù? Ẹ má jẹ́ kẹ́rù báyìí, nítorí Jehovah ń bẹ láàyè. Ẹ̀rù kò ṣe kí ni, kò sí nínú ọkọ̀ wa. Òun ni, òun ni. Kò sí bẹ̀rù, kò sí fòyà. Ọ̀nà tó dí yẹn máa là. Ogun tó ń dẹ́rù báyìí yẹn máa ṣẹ́ nípasẹ̀ àdúrà. Ó máa ṣe kí ni mo pè é? Ó máa ṣẹ́. Gbogbo ogun tó ń halẹ̀ mọ́ yín, gbogbo ogun tó ń bá yín fínra, gbogbo ogun tó ń sọ wípé òun jẹ́ bákan yẹn, gbogbo ẹ̀ ló máa ṣí, ló máa ṣẹ́. Ọ̀nà tó dí yẹn, ó máa là. Ire á tó yín lọ́wọ́. Aláàánú níbi tí ẹ̀rọ kàn sí á wá yín rí. Olùrànlọ́wọ́ á dìde fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe business tí business yóò lọ déédéé, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn spiritual something tẹ́ máa lò, gbogbo ẹ̀ ló kún bíbà. Gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló kún bíbà. Ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Jésù Kristi ọmọ Ọlọ́run, tẹ́ nígbàgbọ́ nínú Kristi wípé òun lọ́ba, ẹ pé Lady K fún anything tẹ́ bá ń dojúkọ. Jésù ló máa ṣe, kì í ṣe èmi. Tó bá dẹ̀ jẹ́ pé àrìnà kore náà ni ó wà, ẹ̀bẹ̀ àwọn àgbà, àwọn nǹkan ìtúwọ́, àwọn nǹkan téèyàn lè lò láti fi tú ọwọ́ ayé kúrò lára ẹ̀, láti fi ká ojú ayé, àwọn nǹkan ẹ̀yọ́nú tó jẹ́ àwọn nǹkan tẹ́ máa wẹ̀ sára gbogbo àwọn tó ń kórìíra yín, gbogbo àwọn tó ń kọra mọ́ yín níbi iṣẹ́, gbogbo àwọn tó ń parọ́ mọ́ yín, gbogbo ẹ̀ máa dópin. Wọ́n á rí yín, wọ́n á yọ́nú sí yín. Ọmọdé á yọ́nú sí yín, àgbàlagbà á yọ́nú sí yín. Ẹ bá ṣe kí ni, ẹ bá ràánú gbà, ẹ bá rọ́nà lọ. Gbogbo àwọn iṣẹ́ lóríṣiríṣi, kì í ṣe gbogbo ẹ̀ la lè kà tán lórí social media. Ó wà ní bíbá nítorí àwọn aláìní gbàgbọ́ ẹ, ó wà ní bíbá yìí. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí oil àánú, oil ìṣẹ́gun, gbogbo ẹ̀ náà wà available, including brain tonic, ó wà available. Òun ni oil lásán kọ́, iṣẹ́ ló wà nù ẹ̀. So gbogbo ìtẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn lọ́fíńdà náà ni, àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi ńláńlá, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló kún bíbá. Holy Michael wà, ọ̀nà ńlá wà, back to sender wà, Miss Paris wà, 77 wà, èwo ló tún wà bẹ́ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó kún bíbá. Ìtẹ́ bá ti fẹ́, ẹ̀yin ẹ pè mí. Kò sí country tí mi ò lè bá yín send sí. Mo send perfume sí America, mo send sí UK. Ẹ gbọ́, bàbá yín send, á deliver successful successful. Ẹ máa gbà nǹkan yín. Kò sí contraband nínú ayé títí wa, àbí bẹ́ẹ̀ kọ́? Abẹ́rẹ́ alọ́kọ́nà òkú tó dé. Àwa ò gbé contraband. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ti nífẹ̀ẹ́ sáwọn iṣẹ́ wọ̀nyẹn, iṣẹ́ wà lóríṣiríṣi. Ẹ̀yin contact mi. Ẹ̀yin tẹ́ bá need anything spiritual items, ẹ̀yin ṣáà ti contact mi. WhatsApp number tẹ́ máa fi get mi, òun ló wà bẹ́ẹ̀. Tó bá dẹ̀ tó wá jẹ́ pé aṣọ lẹ fẹ́ bá mi rà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ ní wọ àkísà kẹ́yìn aṣọ. Mo láwọn aṣọ lóríṣiríṣi, àwọn fine fine wears, àwọn fine fine wears. Àwọn tó ti ń bá mi rajà ló lè sọ. Mo láwọn customer mi tó yẹ pé wọ́n ti bá mi rajà more than five times nígbà níṣe tí mo bẹ̀rẹ̀ ọjà aṣọ yìí. More than five times wọ́n ti bá mi rajà. Kọ́lọ́n kó bá mi ṣe dáadáa fún wọn. Mo lẹ́ni tó ti bá mi rajà lẹ́ẹ̀mejì, mo lẹ́lẹ́mẹ́ta, nítorí pé kí ni, wọ́n rí àwọn nǹkan tí mò ń tà wípé yes, they are all okay. That is why they keep on coming to patronize me. Ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tí wọ́n patronize mi, ọba tó fi irun bàṣírí orí á máa bá mi bo àṣírí yín. Àṣírí yóò ní tú, ayé ò wá ní rí yìí sí òhò. Ẹ ní ṣẹ̀sí, ẹ ní ṣẹlẹ́yà, ẹ ní báwọn wà kísà kẹ́yìn aṣọ. Májẹ̀mú ibi kò ní ṣẹ lórí ayé yín, ipa ayé kò ní ká yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, tẹ́ ẹ̀ patronize gbogbo nǹkan tí mò ń tà, because tẹ́ bá patronize ẹni màá ti kó gbá wọlé. Ẹ jẹ́ kí n mọ̀ wípé yes, Jésù lọ́ba, Jésù lọ́ba. Ìyá wa ṣe kí ni, á bá mi máa fọhùn nínú ayé títí yín náà. Èmi ò nígbàgbọ́ nínú nǹkan méjì ju Jésù lọ. Mo máa ń sọ ní gbogbo ìgbà, òun ni mò ń sìn, òun ni mo gbójú mi lé tó sì ń bá mi ṣe. Òun la bá ní ṣe yọrí tó ń bá mi ṣe, á wá bá mi ṣe ti gbogbo yín náà lágbára Ọlọ́run. Ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní sunkún lórí àwọn ọmọ yín, ayé ò ní mú yín, ayé ò ní yọ̀ yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ̀ ń bá mi rajà, ẹ̀ ní mọ bójì ọmọ. Ẹ ṣé gan, mo really appreciate, mo mọ̀ lóore. Ojú wa ní tí gbogbo ẹ̀yin tẹ́ wá tí ì bá mi rajà, ẹ jọ̀ọ́, torí ọlẹ́wà bá mi rajà o. Gbogbo ẹ̀yin mummy, daddy tẹ́ bá wo program yìí, ẹ jọ̀ọ́, àwọn tẹ́yin náà bá tún mọ̀, ẹ bá mi share program fún wọn, because mi ní WhatsApp tí mo fẹ́ máa fi share káàkiri mọ́. Mi ò ní. Wọ́n ti gbé WhatsApp tí mo máa ń lò yẹn lọ. Mo ti lose contact a lot of people. Gbogbo contact tó so mọ́ WhatsApp yẹn ló bá WhatsApp yẹn lọ, ó bá lọ fẹ́fẹ́fẹ́. Wọ́n ban gbogbo ẹ̀ ní ban ni, kì í ṣe hacker.
Tó bá jẹ́ hacker ni, màá rí gbà, because mo mail àwọn WhatsApp, wọ́n dẹ̀ reply mi páwọn làwọn ban ẹ̀, wọ́n report SIM yẹn ni. Ẹni tó dẹ̀ ṣe oore ló ṣe mí, kò ṣe mí níbi. Àwọn tó lọ report SIM yẹn fún WhatsApp, ẹ ti mọ̀ pé WhatsApp ni mo ti ń get information. Táwọn èèyàn bá ṣe fídíò, WhatsApp yẹn lọ́ọ́ máa jù sí fún wa, tá a máa fi wá ṣe awareness kẹ́ máa wo ṣẹ́ ẹ̀ka o. Bó ṣe ṣe ní few weeks ago nìyẹn, tó lọ report YouTube Yorùbá World Media, tó fi bring it down. There is one of my beautiful sister náà, Àṣàkẹ́ TV, wọ́n report ẹ̀ lórí Facebook. Facebook fún ní kí tẹ̀ lọ fún sister mi. Sister mi yóò ṣàlè ṣe live lórí Facebook, wọ́n ban ẹ̀. Now WhatsApp ti tèmi, ọmọ pé bẹ́ẹ̀ lọ́ máa ṣe fídíò tó máa sáré send ẹ̀ sí, tá máa send, tá máa wá show ẹ̀ fún yín lórí program tá máa wá ṣe. Ọba kúkú ya ṣe kí ni, ọba lọ report WhatsApp, ọba block ẹ̀ pa. Ló bá di gbére ní WhatsApp bá lọ. Mo try láti lo SIM yẹn fi open another WhatsApp, àwọn WhatsApp ń sọ fún mi wípé àwọn ti ban nọ́mbà yẹn, wọ́n lè lò fún WhatsApp mọ́. Kẹ́ máa wo nǹkan tó ń ṣe, but mo ṣe ń continue àti máa send mail sí wọn ṣá, kọ́ lọ́ọ́ jẹ́ kọ́ gbà. Tó bá gbà, fine. Tí wọ́n bá dẹ̀ gbà, kò sí wàhálà, oyè Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, tẹ́ bá wo program, ẹ jọ̀ọ́, ẹ má lẹ́jọ́ mi pọ̀. Gbogbo ẹjọ́ tí mo rò sí kò wọ 30 minutes. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi fi fún gbogbo àwọn tájọ́ ṣe Yorùbá Nation, gbogbo àwọn tẹ́ bá mọ̀, because mi ní nọ́mbà anybody mọ́, àfàwọn kọ̀ọ̀kan tó ṣẹ̀ṣẹ̀ ń pè mí sí. So ẹ bá mi share fún wọn, ẹ bá mi pín káàkiri fún gbogbo àwọn tẹ́ bá mọ̀. Then ẹ bá mi fún wọn ní nọ́mbà mi náà. Nọ́mbà tí mo lò sí, WhatsApp number, òun ló wà lójú screen, but nọ́mbà yìí, mi ò fẹ́ nǹkan burúkú lórí ẹ̀. Ní ìṣe tí mo gbé síta ń sìn, mo ti block so many people. Ẹ má ju link sí mi, ẹ jọ̀ọ́. Ẹ dẹ̀ má gossip sórí fóònù mi, lágbájá àti lágbájá jà, mi ò fẹ́, kò kàn mí ìyẹn bẹ́ẹ̀. Ẹ dẹ̀ má sọ pé ẹ Lady K, mo kàn ní kí wá kí ẹni kí mi fún kí ni. Ẹ má wá kí mi síbẹ̀. You kí mi, I block you. Èèyàn tó fẹ́ ra ọjà mi, èèyàn tó fẹ́ bá mi ra ọjà mi, èèyàn tó fẹ́ fún mi lówó, èèyàn tó fẹ́ bá mi sọ̀rọ̀ gidi tó máa wúlò fún ògo Yorùbá Nation, àwọn tí mo fẹ́ lórí WhatsApp yẹn nìyẹn. So ojú òní ti wà. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. A tún máa fa yàtọ̀ láfíà, a tún máa fi pàdé. Ogun Boko Haram ò ní já wa, wọn ní so wá bí ẹran o. Ire o.